Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Níta bá wà ń òun náà ní láti fi ìmoore hàn àti bí bàbá wa Àlájì Àgbà ti ṣe.
Allahu akbar.
Dáadáa tínú ilé yìí ń ṣe sí wọn, ìhà tínú ilé yìí kọ sí wọn.
Tá a forí san rí.
A gbọ́dọ̀ forí san oore.
إن الكريم يجيب من ناداه. إن الكريم يجيب من ناداه. واطلب بطاعته رضاه فلم يزل بالجود يؤتي الطالبين رضاه. واقصده منقطعا إليه فكلما يرجو منقطعا إليه كفاه. شملت لطائفة الخلائق كلها ما للخلائق كافل إلا هو. ما للخلائق كافل إلا هو. فعزيزها وذليلها وغنيها وفقيرها لا يرجون سواه. ملك تدين له الملوك ويلتجي يوم القيامة فكرهم بغناه. هو أول وآخر وظاهر هو باطن ليس العيون تراه. حجبته أسرار الجلال فدونه تكب الظنون وتحرس الأفواه. سبحان من عنت الوجوه لوجهه وله سجود أرجو وجبا. كم نعمة أولى كم من غربة أجلا كم من مبتلي آفاه. أجلا كم من مبتلي آفاه.
Ẹ dákun gbogbo wa tí a wà níjòkó ká sọ pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Tó bá ṣe pé mùsùlùmí ni gbogbo wa lápapọ̀ tó dájú sáká ká sọ pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Gbogbo ẹni ọba àmọ̀ pọ̀rọ̀ ọ̀hún tọ́pẹ́ níwájú Ọlọ́run kó sọ pé alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Kátó wílẹ̀ kan ti pa alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahman rahim.
الحمد لله الرحمن الرحيم.
Maliki yawmiddin.
مالك يوم الدين.
Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi wa sahabihi wa sallim.
وعلى آله وأصحابه وسلم.
Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi wa sahabihi wa sallim.
وعلى آله وصحابه وسلم.
Asalatu di méjì tá a sì fún Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹlẹ́kẹta yìí gbogbo bí yẹn bá wà ẹ jẹ́ àjọ jalubarika Nabi Muhammad lára sísà salatu fún un.
صلى الله عليه وسلم.
Kásọ̀pá Allahumma salli.
اللهم صل
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi wa sahabihi wa sallim.
وعلى آله وصحابه وسلم.
Àmín.
آمين.
Bàbá wa Alhaji Àgbà.
رحمه الله تعالى رحمة واسعة.
Rahimahullahu ta'ala. Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá wa gẹ̀ wọn.
آمين.
Jálkì àmọ̀ ọ̀dà fún wọn. Bàbá wa ọba jẹ́rin.
شيخ.
Tí wọ́n jẹ́ àkọ́kọ́ patron fún Ansarul Islam àti gbogbo tí ń jẹ́ àdàbí àpáta. Ọlọ́run bá bùkún alikiyama wọn. Kọ́kẹ́ wọn, kọ́kẹ́ àwọn tí wọ́n tara wọn jáde.
Àmín.
Bẹ́ẹ̀ látòrí àfa àgbà.
Àmín.
Bàbá wa níjẹta táwọn náà tún gba ipò life patron náà.
Allah.
Ńgbà tí bàbá ti jẹ́ ìrìn síwọ́sẹ́, Ọlọ́run dákun mọ́sàbà bùkún alikiyama wọn.
Àmín.
Bàbá wa ọba lọ́rin tàná.
Ṣéè.
Tí wọ́n gbapò fún àwọn àtijẹ́ta àtijẹ́rin.
Allah.
Tí wọ́n jẹ́ life patron fún Ansarul Islam. Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn.
Àmín.
Látara bàbá wa níjẹta láti mọ bàbá wa Danhiya. Wọ́n ṣàkọ̀wé ọba, wọ́n ṣàkọ̀wé Emirate Council, wọ́n jẹ́ Danhiya lásìkò bàbá wa níjẹta. Dákun Ọlọ́run, bàbá wa Danhiya náà, Ọlọ́run dákun ayé wọn láwàyí, bá kẹ́ wọn bá gẹ̀ wọn Ọlọ́run.
Àmín.
Bàbá tàná, Ọlọ́run bá kẹ́ wọn bá gẹ̀ wọn Ọlọ́run.
Àmín.
Níyì wọn bẹ́ẹ̀ àtàwọn tó sin lọ́hùn pẹ̀lú wọn, àtàwọn tí wọ́n papọ̀ jọ́sìn wàhálà ẹ̀sìn, àti gbogbo àwọn ẹni Ọlọ́run tí lọ́rin fi ń jẹ́ lọ́rin. Bisimilah kul huwallah bisimilah
Bismillahir Rahmanir Rahim.
Kul huwallahu
ahad. Allahu samad.
Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Àmín.
Àmín.
Bàbá wa lọ́lọ́ba lọ́rin ti tòní.
Ṣéè.
Wallahu ya'simuka La takhafu
minan nasi. darakan wala takhsha wala quwwata illa billahi al-aliyyi al-azim.
wala hawla Ọlọ́run bá aṣàlékún ọkùnrin ara tàlàáfíà ara fún bàbá wa bá lọ́rin tòní.
Àmín.
Lásìkò wọn ẹ̀rí àwọn náà tún ní life patron fún Ansarul Islami. Nínú àsìkò wọn adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Yunifásitì Alhaji Àgbà bẹ̀rẹ̀, Ọlọ́run lójú ẹ̀mí wọn Ọlọ́run àwọn náà ó sí yunifásitì náà pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín ya Allah.
Dáadáa dáadáa oríṣi wá ṣẹlẹ̀ fún wa lásìkò bàbá tòní, ó ṣẹlẹ̀ sí Ìlọrin lápapọ̀. Bàbá wa ọba tòní ni wọ́n kọ́kọ́ jẹ mufti. Ẹ̀rí pé dáadáa ṣẹlẹ̀ lásìkò wọn. Wọ́n wá gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ àwọn tàná tàwọn ti jẹ́ ta, wọ́n wá màrírì pátálàjì àgbà kó, wọ́n wá fún bàbá ní grand mufti fún gbogbo tí jẹ́lẹ̀ Ìlọrin. Gbogbo àwọn ilẹ̀ wẹ́ẹ̀sì kankan náà wá ń kọ́pì Ìlọrin. Àwọn arí mufti ìlú kọ̀ọ̀kan, arí mufti state kọ̀ọ̀kan. Ọlọ́run ṣe àbí ntọ́da Ọlọ́run ní kí Ìlọrin ó wọ́n máa kẹ́kọ̀ọ́ ẹ̀ lára Ìlọrin.
Alhamdulillah.
Bàbá wa jẹ́ sẹ́ríkì màlàmí, bàbá wa jẹ́ mùkádàmù àgbà fún gbogbo oníwàásí.
Allah.
Àwọn náà ni wọ́n tún wí láwa níwàásí àgbáyé. Gbogbo dáadáa wọ̀nyí tí ń jẹ́ ti kí àwa àfáà gan, à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún bàbá wa ọba tòní. Ọlọ́run mọ́sà jẹ́ kẹ́mi bàbá ọba Ìlọrin ó gùn sí o.
Àmín.
Lónìí àwa ń dunnú pẹ̀lú pé bàbá àwa bá bàbá wa Dáúdù Àgàkà tòní dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Allah. Alhamdulillah.
Ẹ dákun lílá fífún bàbá wa ọba Ìlọrin, gbogbo ẹni ọba ṣe é yọ kárí àwa náà bẹ́ẹ̀. Kọ́lọ́hún dákun kó jẹ́ kẹ́mi gbogbo wa náà ó gùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà.
Àmín.
Káwá rí dáadáa nínú ìgbà ọba Ìlọrin bí bàbá wa Dáúdù ti rí dáadáa nínú ìgbà wọn. Bisimilahi rahman rahim.
Ilafi Quraishin
ilafihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Bókí gbogbo àwọn bàbá wa náà sáà ìsìlámì pátá, ọlọmọsàjárí yín pẹ́.
Àmín.
Àlékún ọkùn àtàláfíà ọlọmọsà bá wa ṣe fún yín.
Àmín.
Irú òde ìdùnnú báyìí la máa lọ.
Àmín.
Ẹ jogún ẹ̀ lọ́dọ̀ Alhaji Àgbà ni.
Allah.
Bàbá ni wọ́n fi kọ́ wa wípé gbogbo tí ń bá ń bẹ nínú ìlú tí ń jẹ́ dáadáa, àádùnnú sí i ni. Kódà bá ọmọ wọn rí. Gbogbo tí ń bá ń bẹ nínú ìlú tó bá kù díẹ̀ káàtó, àbá ní dárò ni. Báwọn Alhaji Àgbà bá wà lẹ́kọ̀ọ́ tí wọ́n bá dé, lágbájá ṣèyàwó àsílẹ̀ wọn ó sì lè kí i. Ọ̀fọ́ sí àwọn alágbájá ń gbà báyìí báyìí, Allahu Akbar, tọ̀ wọ́n máa palẹ̀, bàbá ń bọ̀ wá kí yín o, bàbá ń bọ̀ wá kí yín o. Bírú eléyìí náà bá ṣẹlẹ̀ tí bàbá ń bá ń bẹ nígbà tí wọ́n fi ń bẹ ní Kaidul Haya, nígbà bàbá ń bẹ láyé, bírú èyí bá ṣẹlẹ̀, wàláhì nínú ẹni tí ó taari nínú ilé yìí, níjọ́ wọ́n yàn wọ́n, Alhaji Àgbà wà kí wọn.
Allah.
Ìjọ lónìí tó ń dọjọ́ yìí wọ́n wà kí wọn.
Allahu Akbar.
Ara wọn láti kọ́ àṣà lọ́rin tí ó tọ́ dáa.
Alhamdulillah.
Ọlọ́run wọlé abẹ́ bá kẹ́ bàbá Alhaji Àgbà.
Àmín.
Mo wá kí gbogbo ẹ̀yin àlùfáà mi ní jòkólẹ̀. Àfáà wa ṣíṣe ń bẹ́ ń jòkó, Ọlọ́run sàlékún àánú ẹ̀ fún yín.
Àmín.
Àfáà wa rọ́lá wọn, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín.
Àmín.
Mo wá kí bàbá wa Dáúdù.
Ṣéèwù.
Àlékún àánú Ọlọ́run, Ọlọ́run jẹ́ ọba bá yín o.
Àmín.
Ẹ ti pọ̀ láàánú Ọlọ́run tẹ́lẹ̀, Ọlọ́run jẹ́ ẹ tún máa pọ̀ sí i.
Àmín.
Ó ti dáa fún yín tẹ́lẹ̀, Ọlọ́run jẹ́ ó máa dáa sí i.
Àmín.
Ó ti dùn tẹ́lẹ̀, Ọlọ́run dákun jẹ́ ó máa dùn sí i.
Àmín.
Ẹ ti máa hù níwà tẹ́lẹ̀, Ọlọ́run jẹ́ ẹ máa máa hù sí i.
Àmín.
Ẹ máa ṣe tẹ́lẹ̀, Ọlọ́run jẹ́ ẹ máa máa ṣe sí i.
Àmín.
Ọ̀là la hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Gbogbo ẹ̀yin bàbá wa náà sàlám, gbogbo ohun tí ń jẹ́ national fún Ansarul Islami àti tí ń jẹ́ Ìlọrin branch ló pé síbí nítorí oyè bàbá wa Dáúdù.
Inna al-isfa an-nasi a'da'u liman uli ali ahkama in hadha adal.
Bàbá wa national mission ń bọ̀, wọ́n fẹ́ dé, Ọlọ́run ó sọ wọn dé dáadáa.
Likulli wilayatin la budda azilo.
Allah.
Asarifu dhari akidu summa hal.
Bàbá mo kí yín, ẹ kú eríire. Mo wá kí ọmọ tẹ bí lágàkà àmọ́ tó ti di ọmọ gbogbo ayé.
Akramakumullah.
Ọmọ tẹ bí lágàkà tó ti dọ́mọ gbogbo ayé. Alhaj Engineer Suleiman Bọ́lákalẹ́ Kàwú Dáúdù Àgàkà.
Allahu akbar.
Ẹ bá ń ṣe ṣe. Fọmọ Dáúdù àbí bẹ́ẹ̀ kọ́ ni.
Bàbá.
Mo kì í yín púpọ̀.
Alhamdulillah.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń jẹ́ ọ̀rẹ́ ẹnjìníà kì í yín. Ẹ kú àdúrótì. Ọlọ́run sọ oyè yìí di ọ̀sẹ̀ kan máa lọ́wọ́.
Bàbá gbó.
Wọ́n ní láti last week wọ́n ti ń ṣe é.
Insha Allah.
Ọlọ́run ló sọ ọ́ dà bẹ́ẹ̀. Ansar Islami wá bá wa dúpẹ́ lónìí ni pé ó yẹ ká dúpẹ́.
Allahu akbar.
Nítorí pé bàbá tàná nínú ilé yìí wọ́n ṣe wá lóore.
Alhamdulillah.
Bàbá tàná nínú ilé yìí Ansar Islami ni wọ́n.
Allah.
Ẹnjìnìà Suleiman Abọ́lákalẹ́ Kàwú lọ Ansar Islami Òkè Àlùkò. Bàbá wọdún primary yín, bàbá tó fẹ́ràn wájọ́ náà tó fọmọ́léwé Ansar Islami sékè wá Ansar Islami nù.
Náà ni wọ́n.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹrẹ́ ni rẹ̀ bí yín. Orí náà Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín.
Àwọn dúpẹ́ àwọn tẹ́ ẹ ṣe fún Ansar Islami o.
Lakal hamdu ma awlaka bil hamdi wa sana ala ni'ami atibata ani amatatiha ala ni'ami atibata ani amatatiha lakal hamdu adafa.
Mo ní sọ yín lẹ̀.
Mudafatan ala.
Ẹ Yorùbá Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá mi tí wọ́n wà ní dúró yìí.
Qawwakum Rahman.
Wọ́n ní gbogbo ọjọ́ Jímọ̀ láyé àwọn táwọn gbé wàrà látọ̀dọ̀ bàbá Kàwú Agaka lọ́sọ́dọ̀ Àlàájì Àgbà ní.
Allahu akbar. Allahu akbar.
Ẹ láti bọ̀ tán dáadáa.
Àmín.
Tọ́lá lómi aláwọn táwọn tújà ní.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ṣe ti yín bẹ́ẹ̀.
Lata'ifa ma ahla ladayna wa ma marra.
Ẹ̀rí kálukú ọmọ àfà gbogbo àwọn tó bí yẹn bá dá yẹn á máa fi jó kọ ni.
Allahu akbar.
Wọ́n ní ẹnjìníà Suleimana Kàwú Agaka.
Allahu akbar.
Mọ́lákalẹ́ Agaka Kàwú Agaka. Ẹ̀rí ọmọ jáàjì lójó kóhùn.
Allah.
Gbogbo àwọn tó bí yẹn bá dá àfi jó kọ ni.
Idha taba shirimari.
Ń bọ̀. Àmúbẹ̀ ẹ̀yà lójó kóhùn ni.
Taba furu'uhu.
Olórí ẹgbẹ́ lójó kóhùn ni. Gbogbo yín pátá Ọlọ́run ní dà yín rú.
Qad taba asli wal furu'u tatibu.
Àti gbogbo ẹ̀yin tẹ̀kù náà. Àmọ́ bàbá wa Dáúdù, ẹ̀yin ìyá wa lásàlátù ẹ̀dá kò mọ́ kí yín, Ọlọ́run bá dúpẹ́ fún yín o.
Àmín.
Ìjókòó wa nírọ̀lẹ́ yìí, ìjókòó pé Ansar Islami wa bá wa dúpẹ́ fọlọ́run ni.
Akramakumullah.
Bẹ́ẹ̀ ni. Ọ̀yàn bá sọ pé dosù kan kó tó wá dù ó dúpẹ́.
Kọ́sà dúpẹ́.
Ọ̀wà á kaba ńgbà tó lọ sórí fún un kábà yọ. Ntọ́kan ẹnjìnìà Kàwú lónìí ní dùnú nǹkan gbangba ni.
Insha Allah.
Ntẹ́ ẹnjìnìà Kàwú sì ń ṣe fáwa nǹkan kọ̀rọ̀ ni.
Allahu akbar.
Káwa náà wá fìdúpẹ́ wa sí kọ̀rọ̀ àyàlá yìí mọ̀ọ́rẹ́ nù.
Allah.
Ń padà bọ̀ wá bẹ̀. Bàbá mi Dáúdù, àmọ́ bọ́lọ̀ ti ní káwọn àgbàlagbà ó rò ó tí Dáúdù fi ń jẹ́ Dáúdù tí fi máa ń bẹnu Alukurani. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وبه
وبه نستعين. رب زدني علما.
Ọlọ́ni yá Dáúdù.
يا داود.
Ẹ̀sán Allahu akbar ẹ bá ṣe ṣe. Inna ja'alnaka khalifatan fil ard.
إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى فيضلك عن سبيل الله.
ولا تتبع Tàwílù kọ́ rọ́fù náà lọ́gbà náà Alukurani.
حياكم الله.
Ó wá ṣe déédéé bí ìgbà tẹ́yìn lọ́lọ́run bá pé yá Dáúdù.
يا داود.
Lóòótọ́ ànábì Dáúdà lọ́lọ́run fi bá wíńjọ́ náà, àmọ́ n tó wí fún un lọ́sẹ̀lẹ̀ sí yín yìí.
يا داود.
Wàláhì kò yẹ ká wáyà ká gbọ́dọ̀ wáyìn kẹ́ má rí nǹkan dì mú.
إنا جعلناك خليفة في الأرض.
Àfa àwọn èèyàn jẹ́ jù báyìí náà lọ.
فاحكم بين الناس بالحق.
Má ṣe rẹ̀ léṣe pẹ̀lú kéwú.
Ọlọ́run járe yín pẹ́.
Ah, ṣé torí pé gbogbo oúnjẹ rin ó lè má já sówó lónìí àṣàrù lónìí ló.
يا داود إنا جعلناك خليفة في الأرض.
Àwọn bàbá lo agbára lérí mi ni.
Qawwakum Allah.
Pé ọ̀dà ọ̀dà máa ṣe wọ́n ló ṣe é. Mísánná mísánná bá dé kọ́ wá wọ́n wá fàdúrà sí i.
Allah akbar.
Wọ́n lo agbára lérí mi kò yẹ kó yẹ pé mi ní màá bá yín sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bí ọmọlé.
Àmọ́ kò lè sọ̀rọ̀ sí yín àfi kí n ké Kùránì.
Tọ̀.
Mọ́yà bá ti wá ké Kùránì yóò máa wá ṣe déédéé pọ́lọ́ lọ́sọ̀rọ̀.
Ọlọ́run ló sọ̀rọ̀.
Ọlọ́ni inna ja'alnaka khalifatan fil ardi.
إنا جعلناك خليفة في الأرض.
Allah ẹ wo Ọlọ́run. Àwọn ẹlòmíín bẹ wọ́n bá wọn bú ọ lárí tí wọ́n mọ̀ pa àwọn ò débẹ̀.
Oh, oh.
Òrójútu báwọn ni wọ́n jẹ́ kí ní lérí wa tí wọ́n ti rán dáradára ti rán dáradára ẹlòmíì bú ọ lárí kọ̀ mọ̀ pé wọ́n padà dérí ọlá.
Allahu akbar.
Ọmọ ẹ̀ka ẹ̀ bá ti bú ọ lárí ẹ̀yin náà débẹ̀ ọkàn yín nù o.
إنا جعلناك خليفة في الأرض.
Àfà ẹlòmíì sì bá wọn yin ọ lárí.
Ó yìn rí.
Pé à ipò ọlá ò rí bá òun.
Wọ́n rí.
Ẹni tó bá ti dérí ẹ̀sìn èrí èrí rẹ̀ mọ́. Ee àwọn èèyàn ni wọ́n máa rí ẹ̀rí bẹ́ẹ̀ báyìí pé yin ọlá rí ni ọkàn yín náà nù ni.
إنا جعلناك خليفة في الأرض.
Àlífà lẹ jẹ́ bàbá kẹ fún wọn nílùú mi àmọ́ wábi yìí sí.
Insha Allah. Tọ̀.
Àmọ́ nílọrin ní àyíntà bá ní nájà àdáka khalifa tán fìlà àdì bó ti rí nu lóòótọ́ khalifa àwọn àgbàlagbà lẹ jẹ́.
Lẹ́jẹ́ lẹ́jẹ́.
Gbogbo ẹni tí jẹ Dáúdù lọ́dọ̀ wa ní àyín ẹ̀rọ lé àwọn kan.
Insha Allah.
Táyọ̀ ọmọ wa fi ṣèròyìn fún yín wípé ah ah kàṣà orí nǹkan àfi gẹ́lẹ́ bíi bàbá ẹ̀.
Allah.
Ọlọ́mọṣàjì ó rí bẹ́ẹ̀.
آمين.
Kó jẹ́ tún rí ìṣẹ́jú táwọn bàbá lọ.
يا داود إنا جعلناك خليفة في الأرض.
Bàbá wa Dáúdù Àgàkà ẹ jẹ́ khalifa nù. Ẹ gbọ́dọ̀ máa bínú mọ́.
Allahu akbar.
Ẹ yìí bínú tẹ́lẹ̀ náà. Àmọ́ ìbínú pin o.
Ó pin.
Ẹ gbọ́dọ̀ bínú mọ́ o. Àgbàlagbà máa ń halẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Àgbàlagbà yìí bínú.
Wọ́n ìbínú.
Wọ́n ní a ntọ́mọ̀ ní ṣe lónìí.
Ayẹyẹ.
Bí ẹ bá yìí pa abẹ Dáúdù wọ́n ní wọ́n wọ́n lẹ́kùn nìní. Ee ńgbà Dáúdù ọba wọ́n lẹ́kùn yóò wá jẹ́ yìí.
Yóò jẹ́ yìí.
Àmọ́ Dáúdù tó bá sọ ọ́ dàsẹ́ tí wọ́n bí wọ́n lẹ́kùn ẹ̀hẹ́n kí wọ́n ṣe tí wọ́n bá tún ṣe. Ṣebí lẹ́kùn náà wọ́n ti wọ́n. Tí wọ́n bá tún tí wọ́n bá tún ṣe fún wọ́n tún ṣe.
Tọ́ba Ó ṣe.
Àfa àmọ́ a lè bẹ Dáúdù o.
Lè bẹ̀ wọ́n o.
Kódà fún tó ṣe ọ̀dá o.
Àwọn èèyàn gbìyànjú wọn bá wọn fi.
Kódà wọ́n fẹ́ ni wọ́n jálẹ̀kùn rẹ tán lónìí tọ̀ yọ wá àìbínú tẹ́lẹ̀ òun yọ wá di iyì.
يا داود إنا جعلناك خليفة في الأرض.
Khalifa lẹ jẹ́ o.
Insha Allah.
Àrólé àwọn àgbàlagbà.
Ẹ sì rí ibi jẹ́ sí.
Ẹ sì jẹ́ síbi ọ̀dà. Bílẹ̀ tí wọ́n tó láyé lónìí táwọn èèyàn tàtàkùtà àwọn tó bí yín ọ̀tá ń tàkùtà o.
Tọ̀ tọ̀.
Àwọn tó bí ẹ̀yin wọn ló ń lò kú ló wọn ọ̀tá ń tàkùtà ẹ̀rí nǹkan dé bá ẹ̀yin bá nǹkan o.
Lẹ́jẹ́ o.
إنا جعلناك خليفة في الأرض.
Àfa yìí.
Ọ̀hún ebi Kùránì ní sọ̀rọ̀. Ọmọ inú ilé lẹ́yìn.
Inú tá a ti rí láyé ni.
Naam.
Inú tá a rí láyé, inú tá a rí ni o.
Tọ̀.
Bọ́bá jọ tilé yín má bínú.
Ọ̀hún.
Kí wọ́n tó lè kọ́ru irú fádà yìí níbòmíì yóò ní iye ilẹ̀ tí wọ́n tà bá.
Tí wọ́n ta wọ́n ta.
Wọ́n tó kọ́ru fádà yìí. Fádà mai girma Daudu Agaka.
Ẹgbẹ́ Haúsá.
Mọ gbọ́ díẹ̀ bí ìbá tiẹ̀ gbé yìí ni wàá ní ríkà ilé bàbá wa. Inna ja'alnaka.
إنا جعلناك خليفة في الأرض.
Nínú àánú Ọlọ́run ẹ̀rí bí jòkó. Ọlọ́run fúnra ara rẹ̀ ti tẹ́ ìtẹ́ dáadáa kalẹ̀ dè yín.
Ṣá Allah.
Ẹ wá jẹ láwùdù lórí ẹbí tó dáa, inú ẹbí tó dáa, inú ẹbí tí wọ́n ti nífẹ̀ẹ́ ara wọn, inú ẹbí tí wọ́n ti ṣọ̀kan.
Allahu akbar. Allahu akbar.
À ń joyè ààrẹ ni ààrẹ nìkan sọ pé wọ́n ń jẹ́ àbá yìí.
Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Wọn à ń joyè ilé òpin sí méjì kí wọ́n máa pé wọ́n ń jẹ́.
Wọ́n jẹ́, wọ́n jẹ́.
Gbogbo ilé wa sọ pé à ń joyè.
À ń joyè.
Gbogbo àdúgbò sọ pé à ń joyè. Àwọn tẹ́nàntì ládùúgbò ń sọ pé à ń joyè. Bàbá mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
يا داود إنا جعلناك خليفة في الأرض.
Aṣọ tẹ́ ẹ wọ̀ ni láwàní tẹ́ ẹ wé ni ó di ẹ̀rí ó di ìsọfẹ́ ẹrọ Ọlọ́run kan ní ẹrọ Ọlọ́run kan lónìí.
Naam.
Nígbà tá à ń lọ ọ̀dọ̀ bàbá wọba lórí èmi náà wé láwàní jẹ́ ń tẹ́kẹ̀ báyìí.
Ọlọ́run jẹ́ àárín pẹ́ sà.
Níta lálàáfà.
Bàbá.
Àwa kò ní ọba mo wá sí láwàní.
Tọ̀.
Ẹnìkan ẹrú Ọlọ́run kan wá sọ fún mi ajẹ́ múnú onípẹ̀ wá ni a kò yẹ kẹ́ ẹ sí i kọ́ wà báwọn ni a ẹ mà pé tìfura tìfura là á máa rìn pé a bá ti wé láwàní fa.
Naam.
Ọ gbọ́dọ̀ rẹ́rìn sómi púpọ̀ ó dàbọ̀já gbúrò rẹ̀ ní nìkan ńlá alifa.
Bẹ́ẹ̀ tí ẹ wo tìláwà níyì.
Tìfura tìfura là á máa rìn bá a bá ti wé láwàní.
Allahu akbar.
Bàbá ẹ ti gba ókọ kún ókọ, ó di kẹ́ ẹ máa sọ bẹ́ẹ̀ tì jẹ, ó di kẹ́ ẹ máa sọ múmu, ó di kẹ́ ẹ sọ̀rọ̀ sọ.
Allah.
Torí bí ntẹ́ ẹ bá sọ ti dàsẹ̀ yá Dáúdù.
يا داود إنا جعلناك خليفة في الأرض.
Ẹ ti di khalifa.
Ṣá Allah.
Ẹ gbọ́dọ̀ sọ jíjẹ, ẹ gbọ́dọ̀ sọ kódà ẹ gbọ́dọ̀ sọ̀ràn wò.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọlọ́run mọ́sá kẹ́ bàbá Alájí àgbà.
آمين.
Wàláhì kèé ṣe pàmò ẹni téèyàn bá ọ̀dọ̀ ẹni téèyàn gbé tó sì tírèènì èèyàn tá a sì rí wọn sọ.
Tàrí sọ.
Bẹ́ẹ̀ bá Alájí àgbà bá ń bẹ láàrin àwùjọ, wọn ò ní wòkè púpọ̀, ilẹ̀ ni wọ́n máa wò.
Qawwakumullah. Allahu akbar.
Nígbà tí Ọlọ́run ò tí ì pé social media adé tá a pè wọ́n ti ẹ̀ka wọn yìí làwọn ti ká ara wọn kalẹ̀ sínú ọkàn wọn pé ayé ń wò wá.
Allahu akbar.
Abá lára bàbá wípé tí wọ́n bá ṣèrìn àjò tí wọ́n lọ ìlú kan nínú àwọn gbèríko àbáwọn ntí ń jẹ́ Kwara lápapọ̀ yìí, bàbá òní wọ́n lè má fún sáré ńlù tí wọ́n èkú o. Ayé ò wò pé ní àwọ̀ ibì kan fún sáré, wọ́n sì máa ká àwọn tí ń ṣètò lójú pé ẹ yára sí, ẹ yára sí. Àwọn ìjọ kan pé èsì tálájú wa bí ń sáré báyìí, adẹ́yìn ìlú kí bàbá tó lè tọ̀.
Allahu akbar.
Ẹ̀rí kọ́mọ̀sí pé nbí àmà tí ń tọ̀ ni wọ́n ti rà lè bu wa pé báyìí lọ́tọ̀.
Allahu akbar.
Ẹ̀rí èèyàn sọ̀ràn wíwò.
Yóò sọ.
Bẹ́ẹ̀ dóde tẹ́ jẹun ẹ̀ sọ bẹ́ẹ̀ ti jẹ́. Ẹ̀rí tí Jàbárù ṣe fáwọn àfa àjọsí ni.
Jọ́sí.
Yọ tí ó ṣàkóbá fáwọn àfa tó béèrè bínú Ọlọ́run lára àwọn àfa tó pè wọ́n kí wọ́n máa wá jẹun lọ́dọ̀ òun tí ń gé odidi adìẹ sí méjì méjì.
Tọ̀.
Àwọn àfa ti gbé lódidi tí wọ́n fi ń fa náà wọ́n fi ń ya fọ́tò wọn.
Tó tó Ọlọ́run.
Ẹ̀rẹ́ àwọn tẹ́ ń pè ń wòlé Ọlọ́run ìmọ̀mù òlú báyìí ní ń fa kíní ya Ẹ̀rí níjọ́ náà nù kò tún sì rí bí tòní o.
Ẹran adìẹ òun nílé wa.
Allahu akbar.
Ẹ sọ ayé jíjẹ, ẹ sọ ayé mímu, ẹ sọ ọ̀ràn wò, ẹ sọ ọ̀rọ̀ sísọ.
Kọ́dà dídúró tìyàn.
Bàbá tẹ̀ tara wọn jáde ọ̀làhùn o.
Allah.
Ntẹ́ ma fi dá wa lóhùn Ọlọ́run ó yóò gan rẹ̀ fún yín o.
Àmín.
Ẹnìkan bá ń pé ẹnjìnìá kalẹ̀ lawọ́ ó mú lára àwọn àgbàlagbà ni.
Allahu akbar.
Báwọn tó bí wọn ti ṣe nù.
Insha Allah.
Bí bàbá ti ṣe nù. Wọ́n fẹ́ràn àwọn àfa, bàbá tó bí wọn fẹ́ràn àwọn àfa púpọ̀.
Allah.
Kùránì gbogbo gbà. Kùránì kíké ní kíké gbogbo gbà. Allahu akbar. Bàbá wa Justice Abdul Lateef Alhaji àgbà adájọ́ wa àgbà ní Sharia Court of Appeal, wọ́n ní wọ́n máa wọlé.
Allah.
Ẹ máa wọlé ẹ kí bàbá wa Dáúdù. Ah, Abẹ́rẹ́ rí nǹkan mẹ́wọ̀n. Ẹni tí màá ṣètò náà ló tún mú máìkì lọ́wọ́ ìbò làwà ṣe. Ẹ dákun, ẹ bá ń wá ga. Ẹ máa wọlé.
Allah.
Ẹ máa wọlé. Àmín, àmín.
Allah.
Àmín bàbá, ẹ máa wọlé.
Ya Daud.
Allah akbar.
Inna ja'alnaka khalifatan fil ard. Fahkum bayna an-nasi bil haqqi. Wala tattabi' al-hawa fayudillaka an sabilillah.
Ẹ̀hẹ́n, tọ́ àrídọ́gbọ́n ọ̀dà ǹyọ́ pàdé omi dà báyìí dá.
Ọ̀nyárí pẹ́. Akramakumullah. Ya Daud. Inna ja'alnaka khalifatan fil ardi. Fahkum bayna an-nasi bil haqqi. Wala tattabi' al-hawa fayudillaka an sabilillah.
Bàbá wa Dáúdù, ọlọ́mọsàjárí yín pẹ́.
Àmín.
Ẹ bá ń ṣe ṣe.
Ṣéèù.
Bàbá wa national missioner fún Murṣídù àgbà fún Ansar Islam wọn wọlé, ọlọ́mọsàbá wa pẹ̀lú yín.
Àmín.
Bàbá wa Justice Abdullateef tí bàbá wa Alhaji àgbà wọn wọlé, ọlọ́mọba wa pẹ̀lú yín o.
Àmín.
Ìmúra tí wọ́n gbé kíní máikrófóònù kalẹ̀ fún national missioner nítorí ó ní àsìkò tá a ti pín bá ti lò ó.
Akramakumullah. Bẹ́ẹ̀ni.
Bàbá Ọlọ́run máa wà pẹ̀lú yín, ẹ lónímọ̀ràn, ẹ ní àwọn onímọ̀ràn dáadáa la o.
Wọ́n dáhùn.
Allah.
Ẹ lọ lónímọ̀ràn o.
Àní ni o.
Ẹ lọ lónímọ̀ràn.
Insha Allah.
Kódà bẹ́ẹ̀ bá lòdì tẹ́ ẹ bá darí àwọn tẹ́ ẹ bá mú lẹ́yìn, ẹ tún wá pè wọ́n kẹ́tọ̀ bó lòdì òun rí lónìí.
Allah. Bó la ṣe ń bẹ́.
Bó la ṣe ń bẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ òun ṣe mo sọ dáa.
Allah.
Ẹ máa yiri ọ̀rọ̀ wò, àyíkẹ́ yiri ẹ̀ wò lẹ́wà.
Allah.
Ẹ bá Yorùbá Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sàròyé, ẹ dákun, ẹ ṣe sùúrù.
Wala anni ju'iltu amira jayshi lama qataltu illa bisu'ali.
Gbogbo ilé ló fi yín jẹ, gbogbo ilé lọ́yàn yín.
Naam.
Gbogbo ọmọ ilé ló kún yín. Àwọn tẹ́ ẹ ní láṣáájú nínú ilé wọn kún yín.
Allah.
Láwọn tí wọ́n jẹ́ bàbá nínú ilé.
Tó olóyè máa ní bàbá.
Olóyè ní bàbá. Olóyè máa ní bàbá, olóyè máa ní ìyá, olóyè máa lẹ́gbọ̀n.
Ilẹ̀gbọ́n.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa yìí tẹ́ máa fi fún wa lọ́wọ́ tiwọn bẹ́ẹ̀ tí máa fún wọn tẹ́lẹ̀ nìyẹn.
Allah.
Kò parẹ́, kò túmọ̀ sí pé ńgbà tá a ti wá wà láyè tá a wà yìí, gbogbo èèyàn láti jù lọ. Ẹ jù wọ́n lọ pẹ̀lú àyè tẹ́ wà. Àmọ́ ẹ máa pè wọ́n dá sọ̀rọ̀.
Allah.
Àwọn ti yín nù.
Wala anni ju'iltu amira jayshi lama qataltu illa min su'ali.
Ọ̀nà mẹ́rin là á gbà joyè láyé.
Qawwakum ar-rahmanu.
Ọ̀kan nínú ẹ̀ lèyí tẹ́ ń jẹ́ yìí.
Na'am.
Ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin kò sì sí ìjó sínú alukur'an.
Qawwakum Allah.
Èèyàn máa joyè àtọ̀dọ̀ Ọlọ́run wá. Gbogbo yìí náà ló wá látọ̀dọ̀ Ọlọ́run o.
Na'am.
Àmọ́ èèyàn máa joyè àtọ̀dọ̀ Ọlọ́run wá tí ò ní sí pé bàbá mi ló jẹ́ ni mo fi débẹ̀.
Àjẹrú.
Irú ẹ̀ lọ́lọ́run fún Anabi Ibrahim aleyhi salatu wa salam.
Salatu wa salam.
Ọlọ́run wa idh ibtala Ibrahim rabbuhu
Kalimatin fa'atammahunna.
Qala inni ja'iluka linnasi imama.
Inni ja'iluka linnasi imama.
Ọlọ́run mo sọ ìrẹ́ Ibrahim, mo sọ di imam, mo sọ da ṣáájú, mo sọ da wòkọ́ṣe, mo sọ di ẹni tí ó bá ṣáájú láyé ó kọ̀ yìí ni kí wọ́n máa jẹ́ pẹ̀lú.
Qala inni ja'iluka linnasi imama.
Alẹ́ Ibrahim gbadé bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ṣòro.
Allahu akbar.
Èèyàn fẹ́ ga láyé wá lóhùn ní rí ṣòro.
Àwọn bò ní ó dì í.
Bó ló fẹ́ dì í.
Afárá náà nù.
Ilá àyàfi bí wọ́n bá ti báyàn san kò ṣòro ń ṣáájú lókun.
Tọ̀ tọ̀ wọ́n gírèdì ẹ̀.
Toro ṣeéṣe kéèyàn máa lo ayé, kéèyàn lo ayé kọ́ máa ní ṣòro. Àmọ́ àwa bá ní àwádìí àwa bá apá àwọn kan ló ti bá jìyà.
Allahu akbar.
Ẹnjìnìá Suleiman Abọ́lá Kalẹ́kàwó, àwọn kan ló ti bá yín jìyà.
Wọ́n ń gbọ́.
Allah.
Ọlọ́run ó sì jọ jẹ́ kí wọ́n ti jẹ́ tán yányán, kò ní kù lẹ́yìn tó jẹ.
وإذ ابتلى Àmín.
Ẹ bá ń sáámi. Àfà, àwọn kan ló ti bá yín jìyà.
Torí tán ìyàwó lẹ́yìn ọ̀pá nísìn.
Tọ́.
Àmọ́ kò ní máa dáa fún yàn kó máa smooth fún bí o bá ń smooth fún tẹ́ ẹ wá rí i pé kì í ṣe kó jìyà, ẹ wá wádìí ẹ wá bá pa àwọn kan lọ́ba jìyà.
Wọ́n bá jẹ́ àjèwé yá mọ́.
Ẹ gùn lẹ́mìí mọ̀nà.
Àmín.
Àmín.
Ṣebí ìyá tó bí yín ó gùn lẹ́mìí, àwọn ti tètè kú, ẹ̀yin ò ní tètè kú nù bàbá Dáúdù.
Àmín. Àmín.
Àfáà yìí.
وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن.
Ọlọ́run rẹ̀ Ibrahima mo sọ ọ́ di aṣáájú. Àná Ibrahima wá ẹ̀rí Allahu Akbar. Ee bàbá mi national mission.
قال إني جاعلك للناس إماما. قال ومن ذريتي.
Ẹ dákun ẹ bá ń ṣe ṣe.
شيء.
Bí n ti ń kí ayé àná bẹ́ẹ̀ lẹ́rìn rántí bàbá tó bí yín.
قال ومن ذريتي.
Ajẹ́kẹ́ bọ́ ní bá rí bó ti rí yìí, àyà yìí ṣiṣẹ́ lára àwọn tó bí yín nù ni, àwọn ni wọ́n jẹ́ Ibrahima. Bàbá ni wà mí Alukurani sọ pé Ibrahima sọ pé wà mí dhurriyyati.
قال ومن ذريتي.
Ọlọ́run Ibrahima sọ pé wà mí dhurriyyati, Ọlọ́run jọ́lá náà tọ́ sáwọn ọmọ mi náà.
قال لا ينال أحد الظالمين.
Ọlọ́run kò ṣe ń hun, Ọlọ́run kò pòun ò ní ṣe ẹnu tó wí ni pé la yanalu ahadi zalimina, alábòsí nìkan lóore yìí ò ní tọ́ sí o.
Ní dọ́dọ̀ ẹ̀.
Sásọ fáwọn ọmọ rẹ̀ wọ́n mọ́ sàbòsí.
Ọmọ sábòsí o.
Kí ìran rẹ̀ ọmọ sàbòsí, ọlá ò ní tán ran yín.
الله أكبر.
Dòdì sàdúró déédéé, kí wọ́n sàdúró déédéé pẹ̀lú èmi Ọlọ́run.
Èmi Ọlọ́run ọ̀yẹ́ o.
Èmi Ọlọ́run ìní yẹ ìní gbò.
Ṣá Allah.
Ó àfa yìí.
أكرمكم الله.
Kí ló dé tá kí làdéhùn Ọlọ́run òfin ní yẹ?
نعم.
Níta àdéhùn Ọlọ́run òfin ní yẹ ni pé ó wọlé ẹ̀ sábì máa ń sún bẹ́ẹ̀.
وليس بمنصوب إلى العلم والنهى فتى لا يرى في خلائق عربا.
Àfa ìwà yàmá nǹkan kàkàkàkà kí nǹkan òfin ní bọ́ lọ́wọ́ ọmọ ẹni nǹkan kí làwọn tó bí yín ṣe wàláhì ntí mo bá tí mo mọ̀ yín mọ̀ wọn ni kó àfa ẹni tí ma ṣe tìláwà Alukurani nìyí.
فوائدة تقوى الإله التي بها.
Ẹni tí ṣe tìláwà Alukurani dáadáa nìyí dáadáa, ọmọ yín la ẹ mú Alukurani níṣẹ́ ọmọ yín la.
تنال جزيم الخير والفضل أجمع.
Takuwali ilá ìpayọ̀ Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run ní èjọ́lá ó tán lé ẹni, ní èjọ́lá ó tán lọ́wọ́ ẹni.
فوائدة تقوى الإله التي بها تنال جزيم الخير والفضل أجمع.
Ọlọ́run o.
الله.
Wọn èdè akọ rẹ̀ yín àyín ni. Bẹ́ẹ̀ bá lè sọ pé Allahu.
الله.
Wọ́n sì ránṣẹ́ sókè màlẹ́, wọ́n wá sọ pé Allah.
الله. فوائدة تقوى الإله التي بها ينال جزيم الخير والفضل أجمع.
Ọlọ́run jàre yín pẹ́. Kí ni ọjọ́ orí ọ bọ́ lọ́wọ́ èèyàn, kí ni ọjọ́ orí ọ tán? Takuwali ilá ìpáyọ̀ Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run ni. Ìbẹ̀rù Ọlọ́run ni, ìpáyọ̀ Ọlọ́run ni.
Òun ni.
Ẹnjìnìá Suleimana Bọ́lá Kalẹ́ka o.
Wọ́n kúkú ń dáhùn.
Àfihàn lé Ọlọ́run lọ́wọ́.
Àmín.
Ìntọ́ fi ń ṣe sàárà yìí, àwọn kan ò ní tó bẹ́ẹ̀ tí wọ́n lè kó tẹ́ẹ̀lì.
Bẹ́ẹ̀ni.
الله.
Àwọn kan ò ní tó bẹ́ẹ̀.
Àwọn kò tẹ́lẹ̀.
Ilé hòtẹ́ẹ̀lì wọn ń kọ́ pé ah, ó lè mówó wá, ó lè mówó wá.
Bẹ́ẹ̀ni.
Òun ló lè mówó wá.
Òun láàfin de owó mọ́lẹ̀. Owó sì ṣe é dè mọ́lẹ̀.
Owó sówó ṣe dè mọ́lẹ̀ ní bíi títa ni.
Kò ṣe é dè mọ́lẹ̀.
Kí lèèyàn lè fi de owó mọ́lẹ̀? Wàláhì sàárà ni.
الله.
Èèyàn fẹ́ni tó ní kọ́ fẹ́ni tí ò ní, ọ̀fẹ́ni tí ò rí jẹ, ọ̀fẹ́ni tí ò rí mu.
Tó fẹ́ni tọ́ láhùn.
Kódà funfun jẹ́ ẹni tó ẹni tó ní tóun náà tún láwọn tó máa fún un.
Ẹni tó ní tọ́ láhùn.
حياكم الله.
Àfa.
Bàbá.
Bó sì ti rí náà nù.
Ọ̀hún.
Àwa ṣetán wá ní gbogbo wa ń tẹ̀lé ọ. Àtàfà àtọmọké wa á máa tẹ̀lé ọ. Irun téèyàn tẹ̀lé ò ní kú lára rẹ̀.
آمين.
Àfa yìí takuwali ilá.
فوائدة تقوى الإله التي بها ينال جزيم الخير والفضل أجمع.
Bàbá wa Dáúdù, Ọlọ́run mọ́sàjárí yín pẹ́.
Àmín.
Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín.
Ẹ tún lékún sí nípa ẹ̀yọ́ Ọlọ́run.
Àmín.
Ní ìjẹ́ kó rí ọ bọ́ lọ́wọ́ yàn.
Bẹ́ẹ̀ni.
Ní òjò ní lọ́sọ̀nù léyìí dà báyìí. Ẹnjìnìá kalẹ̀ ọmọ ògùn kankan kò sì mọ olóògùn. Ọba sì fẹ́ tẹ́ ọlọ́dọ̀ rẹ̀ pé oníkìní kan bẹ tẹ́ ẹ ṣe tó jó ògùn. Olùyẹ̀ fẹ́ tẹ́nu. Bọ́ba fẹ́ níyì lọ́dọ̀ rẹ̀ sásọ̀kọ́ ṣàdúà.
Ayyakum Allah.
Àmọ́ ti láwọn àti ṣe o, àtọ́wọ́ àtúnwá àtọ́wọ́ làwọn náà gbàdúrà dé àdúrà gbà tí ládùúrà ní máa fẹ́.
Akramakum Allah.
Bàbá yìí.
Fa'idatu takwa ilahi allati biha. Inalu jasimul khairi wal ifani al-ajma wa thaniyatun sidqul haya'i fa innahu.
Ọlọ́run bá kẹ́ bàbá wa láyé àgbà.
Tiba'un alayhi dhul muru'ati yatba'u.
Sidqul haya'i inú tí èjì orí ọtán lọ́wọ́ yàn. Inú bẹ́yàn bá ga tí gíga yìí fi parẹ́. Inú tó mú kànáà dáa tó tún fi rì ní òní báyìí tó wá tún dáa ju àná lọ.
Allah.
Abáfádà àwọn bàbá. Bẹ́yàn bá dé àyín ń sọ níbi wáàsí ní yíjọ́ òní wípé gbogbo òkú náà kí wọ́n padà fibi tó ti kú láyé hàn tí pò wọ́n padà. Èyí tó pọ̀ jù nínú gbogbo òkú ni bí wọ́n bá fi ibi téèyàn ti kú láyé hàn pé èmi ní padà sínú ibẹ̀ tí wọ́n lé dàdí.
Báyìí lẹ sọ dẹ́.
Wọ́n bá fi hàn bàbá wa Dáúdù tàná wípé ibi ẹ ti kú òní wọ́n fẹ́ lè bèèrè lọ́dọ̀ Ọlọ́run pé áá Ọlọ́run dá mi padà bẹ̀ kí n tún lọ. Àti áá ebi kí n bí ó ti dà ní.
Allah.
Ọlọ́run kí ló fi sọ ọ́ dà bẹ́ẹ̀? Wàláyì nínú èkejì ẹ̀ ní sídìkù làhàyà.
Thaniyatun sidqul haya'i fa innahu.
Bá tijú lódodo jẹ́ wọ́n bá a pé lóòótọ́ lòun ló tìjú.
Tiba'un alayhi dhul muru'ati yatba'u.
Bẹ́ẹ̀ bá tijú tijú òótọ́ tijú lóòótọ́. Bẹ́ẹ̀ jìnnà kàwé ti rí nu ni. Ká máa tọrẹ ká máa fún yàn ẹni afẹ́ bùn ní nǹkan ká tó máa kúnlẹ̀ fún. Bí bàbá Dáúdù ti rí nu ni ọ̀sẹ́ ni wọn ò lè kúnlẹ̀ fún. Àwọn tí wọ́n kúrú ni wọ́n máa lè kúnlẹ̀ púpọ̀ àwa tá a ga ń kọ́ sí wọn ni.
Ọ̀sánìyàtọ̀.
Ń bọ̀ ń bọ̀ Bàbá ti dé.
Na'am. Tọ̀.
Ó sì rí kódà mọ́rẹ́ǹtì aago yìí ni.
Ọlọ́run jẹ́ àárín pẹ́sà.
Ọ̀tọ̀ Ọlọ́run ọba ń san. Ansar Islam. Àwa dúpẹ́ ni o.
Alhamdulillah.
Àwa dúpẹ́, àwa bá yín dúpẹ́, àwa bára wa náà dúpẹ́.
Alhamdulillah.
Ẹlòmíràn máa sórí aburú lọ́lọ́run máa fi kàn. Tí wọ́n fi máa wá sọ pé tọ́ àwọn máa wá sọ wípé ah àwọn àlùfáà sí láwọn ṣàdúrà fún ọ.
Ẹ bọ̀ sílẹ̀ ṣe sàrà.
Bẹ́ẹ̀ tó ń ṣe sàrà bẹ́ẹ̀ tó ń ṣe fáwọn àfáà tó yìí. Àwọn alẹ́ nìkan tó ti sọ pé kọ́lọ́ máa fa burú sí ọ́nù gbogbo wọn. Iná kọ́ yìí nísìn. Ọlọ́run o.
Allah.
Mo bá rí n bá ń sàláwì inú Ọlọ́run ó dùn sí gbogbo yín jù báyìí lọ.
Allah.
Ìwọ̀n tó wọn padà ṣàdúrà bàbá wa Dáúdù àmọ́ ẹ̀dá bá ń ṣàdúrà ẹnjìnìá Bọ́lá kalẹ̀ yìí ná.
Ya alima sitira minna.
Bá a ti pọ̀ tó kú la oṣù méjèèjì.
Naam.
Ni mo fẹ́ kájọ pẹ̀mí pọ̀ sí.
Insha Allah.
Owó kàǹsá sílámì bá wa.
Bàbá.
Tún àníyàn rẹ sí pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ni.
Owó ká bá wa.
Tó ṣe o.
Owó ká bá wa.
Naam.
Níta bá wà ń òun náà ní láti fi ìmoore hàn àti bí bàbá wa Àlájì àgbà ti ṣe.
Allahu akbar.
Dáadáa tínú ilé yìí ń ṣe sí wọn, ìhà tínú ilé yìí kọ sí wọn.
Tá a forí san rí.
A gbọ́dọ̀ forí san oore.
Allah.
Kúlà oṣù méjèèjì.
Náà.
Ẹ bá ṣe fẹ́ ẹnjìnìá Sulemana Bọ́lá Kalẹ́ kà o. Bàbá wa Dáúdù yọ́n yọ́nú sí bẹ́ẹ̀.
Náà.
Ọlọ́run o.
Allah.
Kàṣà.
Bàbá.
Ó dùn mọ́ mi káwọn èèyàn pe Allahu dáadáa ni.
Allah.
Ọlọ́run má fọ̀rọ̀ ẹnjìnìá Sulemana Bọ́lá Kalẹ́ kà ó bú wa ńlọrin.
Àmín ya Allah.
Ọlọ́run má fi bú wa ńlọrin.
Àmín.
Má fi dójú tẹ̀yìn àlùfáà.
Àmín.
Gbẹ̀yìn bàbá Ọlọ́run má fi dójú tì yín.
Àmín.
Má fi dójú tì wá dákun ṣàánú wa Ọlọ́run.
Ya alima sitira minna la takishifu sitira anna wa kullana haythu kunna wa afina wa'fu anna.
Ustaz Abdulateef, Ẹ dákun, ẹ kó lẹ́nìkan lọ́wọ́ kọ́ máa dọ́dọ̀ wọn, àwọn mi lè máa padà nàgà. Mo sì fẹ́ kó wá sí kúlà oṣù méjèèjì dáadáa.
يا عالم الستر منا.
Ẹnjìníà, ẹ dákun, ẹ dìde níbi tí a bẹ farada tẹ wà wọn náà.
لا تكشف الستر عنا.
Bẹ́ẹ̀ mi bá rẹ ni ó dáa fún ẹ̀rù a máa bà mí fún wọn.
Allah.
Nítorí pé bọ́ba lè tètè kú báyìí, èèyàn tí ó kú tẹ̀lé ọ pọ̀.
وكلنا حيث كنا وعافنا واعف عنا.
Má jẹ́ ó tètè kú, dákun ṣàánú Ọlọ́run má pa fún wa ò ṣeun.
آمين.
Ẹ̀rọ Ọlọ́run kan sọ̀rọ̀ ńjọ́ kan.
Akramakumullah.
Tirẹ́là rẹ̀ kan ṣubú, ó de ponù. Tirẹ́là rẹ̀ kan tún ṣubú, òun Ọlọ́run òjò òun ó de ponù àmọ́ jáàmù. Ọwọ́ ní àfẹ́ ẹ̀ mọ̀ gbà mí, mo bá ṣubú kò sẹ́ni tí ń ṣubú lù. Ẹnjìníà, Ọlọ́run ní jí o ṣubú torí bọ́ bá ṣubú kò sẹ́ni tó ṣubú lù.
آمين. آمين. يا عالم الستر منا لا تكشف الستر عنا وكلنا حيث كنا وعافنا واعف عنا.
Afa dáadáa yìí.
Allah.
Asásìlámì wa dúpẹ́ àná.
Qawwakum Rahman.
Àwa ń dúpẹ́ òní.
Òní.
Ọlọ́run wọlé apá dúpẹ́ òní òun dákun mọ́jọ́ làwọn bàjẹ́.
Àmín.
Ẹ bá nàka táǹfin sàtáyà.
Insha Allah.
Kúlà oṣù méjèèjì. Ibi tó gbogbo ntí jẹ́ ntọ́lọ́run ní ká wá sọ rẹ̀ nínú kúlà oṣù méjèèjì. Ọlọ́run bá wa sọ ẹnjìníà ń bẹ̀.
Àmín.
Kò sí gbogbo ntí ń bẹ̀ ń bẹ̀ tọ́lọ̀ ní á wá sọ ẹnjìníà ti nídìí báyìí.
Allah.
Ṣé wàá mi sáré àsìdí ìsá àsádà ni ò nídìí ni ibi téèyàn wà tó wá jẹ́ pé gbogbo ọmọ Ìlọrin ló rù lérí tí wọ́n fi wá mọ̀ pé ọ́fíìsì wa fi dọ́fíìsì ọmọ Ìlọrin.
Allah.
Ṣé kò tó sẹ́ni tí ó sóògùn ni kò tó bẹ lọ́hùn sí ni abẹ́ntí ọ̀pọ̀ fọ̀ ni ò tó bẹ lọ́hùn sí. Àmọ́ dákun Ọlọ́hun, dákun Ọlọ́hun, dákun mọ́gbìyàn ṣubú dákun.
Àmín.
Wọlé àwọn àgbàlagbà tí àwọn abẹ́wúlérí tí wọ́n ti ń bá Aláàjì àgbà bọ̀.
Àmín. Àmín.
Látijọ́ wọ́n ti bí ẹlòmíì, wọ́n bí Aláàjì àgbà ló bí ẹlòmíì báyìí.
Allah.
Wọ́n bí ẹlòmíì sọ wá Aláàjì àgbà.
Allah.
Wọ́n wá ń tẹ̀lé bàbá òun bọ̀ láyé. Ọlọ́run wọlé àtijọ́ náà dákun Ọlọ́run má jẹ́ ṣubú láéláé.
Àmín.
Bí ọba sún kẹ́rẹ́ tí ọba sún báyìí bí dáadáa ni kó tún sún sí.
Àmín.
Má jẹ́ ara lọ́rin ọ̀pá kọ rẹ̀ dàkún ó pè ọ́ lára alẹ́ rẹ̀.
Àmín.
Ẹni tí ẹ bá bàjẹ́ wọn pa lára alẹ́ rẹ̀ ńlọrin ká ara alẹ́ rẹ̀ ẹ tiẹ̀ ti gúrò ẹgbẹ́ Ọlọ́run ní kó kọ́ rẹ̀ dà o.
Àmín ya Allah.
Bí a kì bisimilahi Kul
Bismillahir Rahmanir Rahim. أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
Àmín.
آمين.
Àmín.
آمين.
Àmín.
آمين يا الله. Ọ̀nà ìjókòó.
Ẹ dákun ẹ jókòó lẹ̀. Kúlù wàllá fún bàbá wa Danhiya, bàbá ìyá wa tẹ̀tara wọn jáde àti gbogbo bàbá alálùbáríkà nínú ilé yìí tí wọ́n pilẹ̀ yín tẹ̀ dá báyìí.
Allah.
Bá a kẹ́ gbogbo wọn, bá a gẹ gbogbo wọn Ọlọ́run.
Àmín.
Àwọn tó bí tí wọ́n, àwọn àgbàlagbà tí wọ́n jọ bí wọn síra wọn tí wọ́n ò ṣọ̀tá tẹ̀yìn ọmọ òfin wa ṣọ̀tá báyìí Ọlọ́run bá a kẹ́ gbogbo wọn lápapọ̀.
Àmín.
Bisimilayi kúlù wàllá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àmín.
آمين.
Wọ́n gẹ́gẹ́ bí mọ́ṣídù wa ti wí lẹ́ẹ̀kan, wọ́n padà ṣàdúrà lápapọ̀ tá a ṣe fún bàbá wa Dáúdù. Ìfẹ́ wọ kó tàwọn àgbàlagbà nínú igba ẹ̀bùrú wọlé láti ṣàdúrà fún ẹnjìníà. Àmọ́ gbogbo ẹni ó bá ń ṣàdúrà fún ẹnjìníà tó sì dénú rẹ̀, insha Allah, bàbá débi orígun owó àdúrà, wọ́n gbowó àdúrà lọ́wọ́ kálukú yín pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo tíjọ́ ọmọ Dáúdù látòkè délẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń jẹ́ Kàwú, Àgàkà Kàwú Àgàkà, gbogbo yín pátá lẹ́yìn ìdùnnú yà ní ṣèbànújẹ́ o.
Àmín.
Lẹ́yìn ìdùnnú yìí ọ̀fọ̀ ò ní ṣẹ̀wá o.
Àmín.
Ntẹ́lẹ́rì ibú fi máa sọ pé àkíní ni ọ̀pọ̀ ọ̀pọ̀ Ọlọ́run dákun má fún wa lọ́rọ̀ sọ lérí wa o.
Àmín.
Ká má rí kú ara wa, ká má rí kú ọmọ, ká má rí kú ìyàwó.
Àmín.
Li ilafi.
Bismillahir Rahmanir Rahim. Ilafi Quraysh. إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Owó ẹnjìníà látọ̀dọ̀ ti yín. Allahu Akbar. Ó dénú yín. Àdúrà tí mo sì fẹ́ ní àdénú yín.
Ẹni bá dénú rẹ̀ ó mọ̀ ó wá.
Allahu Akbar. Ajá Razak. Gbogbo ẹni tí ń bá ń gbèrò ọ̀tá sí ẹnjìníà. Ọlọ́run láàyè yìí kó gbé ẹnjìníà lékè wọn. Àmín. Ẹ̀dá pẹ̀ sáàmín.
Àmín àtàṣẹ.
Ẹni wàá mú àdúrà wọ́n dẹ̀ máa mú wa. Alájà Àyíkí fi kún.
Wọ́n ní ẹ fi kún. Alájà Àyíkí.
Allah bàbá mi Dáúdù tuntun ẹ ṣe ṣe o.
Ṣé
wọ́n ní 5,000 yìí owó àdúrà ẹnjìníà tí mo ṣe nìyí. Èyí pé oore ìhun ti kọ ipá àwọn ọ̀ka mọ́ ọba tó wá láàbù kódà kó kọ́mọ́sá dáàbò rẹ̀ bò wá.
Yóò máa dá sí i.
Justice bàbá wa Alhaji Justice Abdul Lateef tí bàbá wa Alhaji àgbà wọ́n ní ₦2,000 yóò wó àdúrà ẹnjìníà ni. Wọ́n làwọn bá dọ́dọ̀ wọn bí gbà wọn Alhaji àgbà ni wọ́n ti máa ṣe àwọn. Alhaji Abdul Lateef àwọn ò sí nítòsí mi. Ajíṣẹ́ onígúgúrú ṣé ti yín nìkan ni? Ọlọ́run jọ dáa fún yín. Alhaji wa Túnjí ṣé mo gbà kàwú ₦5,000 wọ́n ló wà àdúrà ẹnjìníà.
Allahu Akbar.
Gbogbo àwọn ọ̀rọ̀ ẹnjìníà.
Èló?
Àwọn olè náà wá sí.
Ẹ mélòó?
Ṣé ń gbà bẹ́ẹ̀ ni? Sọ wà àdúrà ni, òkè wà àdúrà ni. Ìyá wa alájọ ọmọ mọ́ àpò méjì àbọ̀ Ọlọ́run bá pẹ̀lú yín. Àwọn ọ̀rẹ́ ẹnjìníà ni wọ́n dá wà àdúrà yìí wá, Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Ẹ̀rọ Ọlọ́run kan ₦500. Alájì wa Ataka.
Ataka.
Allahu Akbar. Kò ní bàjẹ́ fún gbogbo yín.
Àmín.
Ó ní ₦1,000.
Àmín. Àyíkí 1,000.
Alájì Àyíkí 1,000. Ẹlẹ́ran ọba àlọ́rin sùúrù. Allahu Akbar. Owó àdúrà ọmọ yín nù bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ẹbí máa rí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó dáa lẹ́bí.
Bẹ́ẹ̀ni.
Ẹbí bí kú bí.
Inshallah.
Bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Amina.
Àmín.
Àni ta ló ti mú àdúrà ẹnjìníà wa? Ẹni àdúrà ẹnjìníà dénú ẹ̀ mú wa.
Tó.
Ẹ̀yin arúgbó mi ń bẹ àwọn kí yín o. Ọlọ́run pẹ̀lú yín.
Àmín.
Ok, ìwé lẹ̀ ń béèrè.
Tọ́.
Wọ́n yẹ bẹ́ẹ̀ ni gbàdúrà wà dọ̀ yín ni.
Tọ́.
Tọ́ torí bàbá wa National Murshid.
Akramakumullah.
Wọ́n ń bọ̀ wá.
Ọ̀njárí wẹ́ owó àdúrà.
Ẹni ẹ mọ̀jọ́ dárò yìí lẹ̀.
Owó àdúrà tẹ̀sí.
Ìyàwó ẹlẹ́ran bàbá wa Sulu Kàdínáìnì. Wọ́n ló wà àdúrà bàbá Dáúdù ní Ọlọ́run jẹ́ mi wọ́n gùn.
Àmín.
Bọ́lọ́run ti lẹ́mìí àwọn bàbá tàná gùn. Tádùá wọn sì gbà ẹ̀sìn tí náà ní. Sìn wọn lọ́wọ́ sàlékún àlùbáríkà. Wọ́n ló wà àdúrà ẹnjìníà wà àdúrà bàbá Dáúdù. Ọlọ́run bá pẹ̀lú yín.
Owó àdúrà.
Àmín.
Àmín.
Owó àdúrà ṣé méjèèjì náà lẹ mú àwọn. Owó àdúrà àti bàbá Dáúdù. Owó àdúrà ẹnjìníà. Bàbá wa Alhaji Abdul Lateef. Owó àdúrà àwọn méjèèjì 500. Àbí ẹnjìníà tó sì jẹ́ pé nínú àlàsì kágbá.
Tó.
Ó tẹ̀lé tani láti jẹ́ òní.
Tó.
Ọ̀rẹ́ Dáúdù. Sẹ́mi ọ̀pọ̀ ọmọ Dáúdù lèmi èmi ń gbowó oúnjẹ ni.
Sẹ́ẹ̀tún gba sẹ́ńgì ni.
Ẹ̀rọ àdàkẹ́ ti jàre. Allahu Akbar. Owó àdúrà ẹnjìníà àti owó àdúrà bàbá wa Dáúdù. Allahu Akbar. Tọ́ a lọ sọ́dọ̀ bàbá wa National Murshid àbí bẹ́ẹ̀ kẹ́ àbí ń gbé kinní wá ni. Allahu Akbar.
كلما نودي أجابه ومن بجلاله يشي سحابا ومن بجلاله يشي سحابا وكلم في الدجى موسى بلطفه كلاما ثم ألهمه الخطابا ويا من رد يوسف بعد بعده وكان أبوه ينتحب انتحابا ويا من خص أحمد واصطفاه وأعطاه الرسالة والكتابة وكربه وسماه حبيبا.
وأعتق من شفاعته الرقابة. لك الفضل المبين على عطائه مننت به وضعفت ثوابا مننت به وأجزلت ثوابا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
آمين.
Jàmá ẹ dákun ẹ jẹ́ àpapọ̀ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Lórúkọ bàbá wa Alhaji àgbà tèní.
Adama Allahu hayatahu.
Bàbá wa Khalifatul Adé Samaha.
Allahu akbar.
Ahmad Ọláyíwọlá Alhaji àgbà.
Hafidhahu Allahu wa ra'ahu.
Iṣẹ́ wọn ni bàbá wa ìmáàmù àgbà lókè lélẹ̀ jẹ́. Iṣẹ́ Ansaru Silami ni wọ́n jẹ́. Bàbá ò sí ńlé, wọ́n wà l'Amẹ́ríkà báyìí.
Insha Allah.
Àmọ́ gbogbo ayé náà ló mọ̀ pé bí bàbá bá ń bẹ ńlé, àjọ wà níní àjọṣètò tá à ń ṣe yìí ni.
Allahu akbar.
Bàbá ń kí bàbá wa Dáúdù púpọ̀ o. Abẹ́ Ọlọ́run nínú ọlá rẹ̀ pé ọba tó ló tó lásìkò fún yín láti wà nípò bàbá tó bí yín. Bọ́ bá tó àsìkò tí ọmọ gba ṣàṣà bàbá ẹ̀, Ọlọ́run ó wá pé bàbá sẹ́ńkùnlé.
Bẹ́ẹ̀ni, yóò ní ọmọ bọ̀ wá.
Àsìkò tó tọmọ gba ṣàṣà bàbá ẹ̀, bó tilẹ̀ wù kí bàbá ni ọ wá dáa tó, ní tí ó fi rí ọmọ nígbédáyè bàbá rẹ̀ ni kó pe bàbá rẹ̀ ságbàlá.
La ilaha illallah.
Njọ́ tí bàbá wa Dáúdù gbéṣẹ̀, bàbá wa àgbà bàbá Dáńhíyà rahimahullahu ta'ala, ẹ̀yin nìkan kẹ́ ẹ sunkún rẹ̀, gbogbo Ọlọ́run ló sunkún jọ́ náà, torí àwọn àgbà àfà tó àwọn àgbàlagbà dáadáa tó kù ńlọrin ọ̀kan tún lọ lọ́hùn wọn.
La ilaha illallah.
Ọ̀rọ̀ náà ni bàbá wa sọ tán yìí, kò sí sórin kan mọ́ lẹ́yìn àràyé, kò sí wàásì kankan mọ́. Àbá yín dúpẹ́, a sì bẹ̀ Ọlọ́run fún yín pé ẹ̀yin náà rù náà nu, bẹ́ẹ̀yàn bá sì ti gbèrú gbogbo ayé ọ̀wà dájú kọ́. Kò sì sí nǹkan tó korò ju alámàrà shay'an amarra mina su'al.
Akramakallah.
Kò sí ní tó korò ju kéèyàn wà láyè kan lọ kó wá jẹ́ pé ọ̀dọ̀ rẹ̀ là ń kó gbogbo ọ̀rọ̀ lọ bá.
La ilaha
Ó le púpọ̀, ìmọ̀ wùyàn ni àmọ́sòro. Pẹ̀lú kíkí gbogbo àwọn àfáà wa níjòkó, ilé kún púpọ̀. Ẹ̀yin àgbàlagbà ẹ dákun, mo fi bàbá ọba Ìlọrin kí gbogbo yín, ẹ dákun ẹ jẹ́ àṣẹ ṣéwù.
Ṣéwù.
Lẹ́ẹ̀mẹ́ta.
Ṣéwù. Ṣéwù.
Wallahu.
Ya'simuka minan nas.
La takhafu darakan.
Wala takhsha wala hawla wala quwwata illa billah.
Kò sọ̀rọ̀ kankan mọ́.
Naam.
Àfa àti jí wọ́n ti jíṣẹ́ wa, gbogbo jàmá ló sì rán wọn bẹ́ẹ̀.
Ó sì ti kún, ó ti kún.
Àfàyín lọ́lọ́run lọ́wọ́ o.
Allahu akbar.
Kí làǹsà Ìsìlámì ṣe ń bí wọ́n ti ṣàlàyé ẹ̀. Alhaji wa ẹnjìnìà Kalẹ́kàwú.
Ọlọ́run fúnra rẹ̀ dúpẹ́ fẹ́rú ẹ̀ bọ́ba ṣe ń tọ́ da. Ansar Islami ń dúpẹ́ o, Alhaji àgbà ń dúpẹ́ o, nítorí wọ́n bùn ọ́ lówó ọ̀ ń kà á, èèlò ló fi pilẹ̀ òwò.
La ilaha illallah.
Tọ́ wàá pé àṣẹ púpọ̀. Alkhairu yabuka.
Akramakumullah.
Zamanan ba'da fa'ilihi.
Alkhairu yabqa zamanan ba'da fa'ilihi. Wa sahibul khairi tahta al-ardi madfun.
Ilé tá a wà yìí.
Náà.
Nínú ilé tí bàbá wa Alhaji àgbà ń bọ̀wọ̀ fún ni.
Ọlọ́run
Àmì ẹ̀ máa fura sọ̀rọ̀ kan tọ́lọ́run máa sọ, Ọlọ́run ní yuhibbuhum wa yuhibbuna. Yuhibbuhum asalọ́wù ayé àti àbíkáwọ́mì. Bàbá kúndùn ẹ̀ púpọ̀.
Allahu akbar.
Bí wọn bá ṣe dáadáa sẹ́nìkan tí wọ́n ń hùwà dáadáa sẹ́nìkan tó ń tọ̀ ń wá.
Allahu akbar.
Wọ́n ṣe wọ́n lábùkù, wọ́n sì ká kódà yóò mọ̀ wá dùn àwa. Wọ́n ní asalọ́wù ayé àti àbíkáwọ́mì yuhibbuhum wa yuhibbuna.
Al-khayru yabqa zamanan ba'da fa'ilihi. Wa sahibul khayri tahta al-ardi madfun.
Ntí bàbá wa fún wa la fẹ́ fún yín, ẹ fi kúnú ẹ̀. Ẹ yà fi kúnú wúrìdì yín látòní. Ẹ ń kọjá lọ tẹ́ẹ̀tẹ́lẹ̀ ni wọ́n mọ̀ yín lọ́mọ Dáúdù ni ẹ di Dáúdù lónìí.
La ilaha illallah.
Ó sì dùn pè ní iṣẹ́ rẹ̀ ṣòro.
Al-khayru yabqa zamanan ba'da fa'ilihi.
Iṣẹ́ tẹ̀yàn sí ọ̀sẹ̀ kù ẹni ó ti ṣe ti lọ.
Wa sahibul fi'li tahta al-ardi madfun.
Chairman kọ́mítì mọ́sálásí tàlàjì àgbà ṣe ó tú àṣírí àwọn èèyàn fún wa ńlọrin.
Allahu akbar.
Ó jẹ́ àmọ́ bẹ́ẹ̀ lómi ṣe jẹ́. Ẹlòmíì dá bẹ́ẹ̀ bá súnmọ́ ẹ̀ ní mọ̀nàkàlẹ́ ẹ̀. Chairman kọ́mítì mọ́sálásí tàlàjì àgbà ṣe ló tú àṣírí bàbá sáyé elépo sí wa. Ló tẹ̀lé bàbá fá tó fi wàlìkìyàmọ̀.
La ilaha illallah.
Chairman kọ́mítì bàbá tí bàbá ṣe ló jẹ́ àmọ́ àwa kéékèèké yìí ló jẹ́ àmọ́ ta ni bàbá Agaka, bàbá Kàwú. Bí wọn bá lọ mítìnì tí wọ́n kó àwọ̀ àtàwọn máa jòkó lẹ́sẹ̀ wọn. Tí wọ́n bá parí mítìnì ẹnìké bàbá wa Sàídù ká bàbá wa Kàwú Agaka wọn èé gbà kẹ́nìkan sílẹ̀kùn Àlájì àgbà.
Allahu akbar kabira.
Wọn ò ní àwọn ni wọ́n sílẹ̀kùn. Gbogbo ẹnu ní sìn fi ń wí bàbá wa àjẹta ẹ ṣe wù ni.
Sheikhu Sheikhu.
Wallahu yasimuka
minan nas radiyallahu anhu.
Bàbá wa lọ ni wọ́n máa rán sáwọn bàbá. Lẹ́yìn bàbá wa lọ ẹni tí tún máa jíṣẹ́ bàbá fún àwọn Àlájì àgbà bàbá wa Kàwú Agaka ni. Bàbá Dáúdù Gbàgede. Bàbá Òró. Wàrà tí wọ́n bàbá sọ kí wọ́n máa gbé wà wọn bí wọ́n bá gbé wàrà wá fáwọn Àlájì àgbà wọn àpè ṣéhù ẹni ó gbé wọ́n ò ní tì lọ ṣéhù bá ń bomi kí n sanwó.
La ilaha illallah.
Bàbá èsì kún èso oúnjẹ wọ̀rùwọ̀rùwọ̀rùwọ̀rù. Bọ́ ọ bá ti tọ́ ọ bá ti kọbì kan láì ní jẹun bọ́ bá ní kí ni kò sí ní tẹ́yìn ó fún mi jẹ́ bí pẹ́pẹ́ yẹn bá mi kúta yóò fi sun sóò sì lè má gbádùn gbẹ̀yìn.
Allahu akbar.
Má jẹnu wọ̀rùwọ̀rù mọ́. Nínú mùrúwà àjò ní gúgúrú kéèyàn oní mùrúwà ní kọ́ máa jẹun rìn. Nígbà tí wọ́n ń kọ̀ǹpáìlì àdìsí ànábì Muhammad jọ.
Sallallahu
Wọ́n wá ní ẹ máa wo àwọn criteria tẹ́ fi gbàdísì lọ́wọ́ yẹn o. Wọ́n wá ní ẹni ẹ bá ti rí tí ò ní mùrúwà tí ò ní wà gbogbo àdìsí tó lè wù kó ní lọ́dọ̀ ẹ mọ́ gbà á ṣe wá mọ̀ ẹni tí ò kọ́ bí kíbi àti jẹun.
La ilaha illallah.
Bàbá èso ń wọ̀ bíà tí ẹ bá wá gbé koto wàrà dé lójú wọn náà ni bàbá ò ti wá wọn ò ti sanwó. Ẹ wo ìgbàgbọ́ tó péye tí bàbá wa Àlájì àgbà ní sí àwọn tẹ́ tara wọn jáde. Ha ha Òrójú ìyá sọmọ lóore káwọn sàrùsílà.
La ilaha illallah.
Afẹ́fin ilé Ọlọ́run lọ́wọ́ ni.
Insha Allah.
Àwọn èèyàn ń bọ̀, wọ́n máa wá. Ẹni eré rẹ̀ pé ọ̀wá, ẹni ọ̀wà láàrin ọ̀wá, ìkà èèyàn ó gbé tiẹ̀ wá, ẹnu rẹ̀ ó sì dùn.
Allahu akbar kabira.
Olódodo ò sì ní lọ́rọ̀ lẹ́nu. Ẹ̀yin náà lẹ́sì dá.
La ilaha.
Ẹ wá dúró lérí ibi tá ànábì dúró, ànábì ní ẹ̀kọ́ wá ní o. Innama ana basharun mithlukum. Bẹ́ẹ̀ni ẹnìkan bá dùn ju ẹnìkan lọ tí mo fi gbé ẹ̀tọ́ rẹ̀ fún Ọlọ́run ó tún pín. Àwa fi yín lọ́lọ́run lọ́wọ́ ni.
Allahu akbar.
Àbí Ọlọ́run àga àwọn àga tó rọrùn láti jòkó ni. Ẹrú Ọlọ́run kan joyè nílẹ̀ yìí.
Náà.
Ó wá débẹ̀ tán, ó wá sunkún abá bàbá àjẹta. Wọn gbádùn mọ́ òun sùn ní a ọmọ ẹni lọ sọ fún mi. Ó ní bàbá wọn lòun wá tẹ̀lé bàbá àwọn jọ̀nà pé ọlọ́múra ni.
Allahu akbar kabira.
Àwọn náà ń sùn à ń lálàá ń yà yín. Wọ́n fàyàn wọ́n bá yẹn wá sẹ́ni wọ́n bá yẹn ṣe é.
Allahu akbar kabira.
Gbogbo ẹni ẹ bá wá sẹ́ni sìn ẹ bá wọn ṣe. Àwọn kan lọ́bẹ̀ yìí náà wo àwọn ọba yín ṣe. Àánú Ọlọ́run lèèyàn fi ṣe. Ansar Islami wá fà yín lọ́lọ́run lọ́wọ́ ni.
Allah.
Ntí bàbá tó bí yín ṣe rèé o.
Falazim biqawli ma sha Allahu marratan.
N ta mú wá fún wọn náà nù.
Awakiba fardin tatba'uha ba'ashri.
Bàbá da fún yàn tán torí tí ń dùn mọ́ ọmọ yọ̀ mọ èyọ̀ mọ èyọ̀.
Lazim biqawli ma sha Allahu marratan.
Yambagi alala akili.
Na.
Man lam yakun magluban ala akili. An yakuna lahu sa'at. Àfààní ó ṣe dandan bàbá wa lágàkà ní.
Allahu akbar.
Abẹ́ wọn la gbé Sokoto. Oníwà dáadáa sì ni wọ́n. Sí máa ń fi ojú ihimina
athari sudur.
Ọlọ́mọdé lé náà ó dìtàn bú.
Àmín.
Ẹni ọba ṣe àmì yóò rí bẹ́ẹ̀ fóun náà.
Àmín.
Níbi alukuranu sẹ́kù sí, níbi alukuranu sẹ́kù sí, alukuranu pilẹ̀ ilé yín jẹ́ kan.
Allahu akbar.
Professor Jimba ọmọ kéwà ọmọ Alhaji àgbà ó wà nú àwọn tàtàn gbé sáyé.
Allahu akbar.
Ọ̀dà ọtí ọ̀dà fún ẹni tó bá wà nípò.
Man lam yakun maghluban.
Man lam yakun magluban ala akilihi tí ó bá jẹ́ pọ̀ ọ̀tàn ń jẹ́.
Takuna lahu sa'atun.
Man lam yakun magluban ala akilihi tí dàka ìrè ọba ṣe jàǹbá fún. An yakuna lahu sa'at. Bàbá Dáwùdù.
Na'am.
Ẹ ní sa'at, ẹ pín àsìkò yín nísìnyí sáwọn àsìkò kan ẹ pín.
Allahu akbar.
Sa'atun.
Yunaji fiha rabbahu.
Ẹ lórí aṣáájú gbọ́dọ̀ ní àsìkò kan yunaji fiha rabbahu. Kọ́mọ̀jẹ́ wàhálà òun ní ọ̀fẹ́ dé ṣéwù. Kọ́mọ̀jẹ́ ó dìhun lọ́wọ́ àsìkò tí ó máa fi pàdé Ọlọ́run ọba rẹ̀ torí kálukú ọ̀lọ́lé.
Walazim biqawli ma sha Allahu marratan.
Sa'atun ẹ ó ti yánu nífa ẹ wà lásìkò kan pẹ́ẹ́nu àsìkò mi àsìkò yìí ní màá fi ṣe tẹ̀sùbà bẹ́gbẹ̀rún àlejò bá dé ká dúró. Àìrẹ̀rù ẹlẹ́rù lérí káfa tiẹ̀.
Ó kù yín kú Ọlọ́run nù.
Bàbá sa'atun yunaji fiha rabbahu.
Allahu akbar.
Èèyàn gbọ́dọ̀ lásìkò kan tí ó máa fi pa bẹ́ẹ̀ ni o ẹnjìníà. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ti fà sókè òun bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o. Kéèyàn sáà máa wò pé wọ́n ti pe ẹnìkan lánàá. Wọ́n sì ń bọ̀ wá pe ẹnìkan ní àsìkò tèmi ń lo tèmi lọ́wọ́ yìí kéèyàn má jẹ́ ọ́ dáàrin èèyàn àtọ́lọ́hún rú. Bàbá Dáwùdù sa'atun yunaji fiha rabba.
Allahu akbar kabira.
Wa sa'atun yuhasib.
Fiha nafsa.
Kéèyàn ní àsìkò kan tí ó máa fi ṣèṣirò sí ara rẹ̀ hasibu anfusakum èèyàn máa assess ara rẹ̀. Ṣe rí assessment yìí méjì ni wọ́n lọ bí Imam Maliki. Òun náà ló pọ̀ ọmọ akéwu rẹ̀ kan pé kí làwọn èèyàn ń wí ń pa wa báyìí lọ ta káàkiri. Ń bọ̀ wá dé ó ní àfa wa méjì ni o. Àwọn kan rí i pé èèyàn rẹ̀ nìyí wà yóò ní alaik. Wọ́n ń sọ dáadáa.
Dáadáa yín.
Ṣé wàá rí àwọn kan tí mo rí èébú ni wọ́n ń bú o. Imam Maliki ni ó ti tó bá wọn. Ó ní ọ̀dà bẹ́ẹ̀ na'udhu billahi min tatabu'i alisinati nasi alayna. Ẹnu ọ̀gbọ́dọ̀ kò lérí èèyàn èèyàn bú ni èèyàn bú náà ní lọ́dọ̀ Ọlọ́run.
Allahu akbar.
Ṣé wàá rí ẹnu ọ̀gbọ́dọ̀ kò lérí èèyàn pé èèyàn rẹ ni èèyàn ó ṣubú kò ní mọ̀.
Akramakumullahu.
Ẹni ọba ti wà lókè ẹfà àwọn àyè kan lè àwọn kan mọ̀ pé kí ló ṣe.
Kíni?
Ẹni díẹ̀.
Bẹ́ẹ̀nu bá ti kò lérí, bẹ́yẹn bá fẹ́ fẹ́ mi tọ́ wá ránṣẹ́ lọlé obìnrin tó fẹ́ tí ọ̀sẹ́ nìkan tí ọ̀tà kù ọ́ mọ̀ fẹ́ mọ́.
Jájáwọ́ ń bẹ́ o.
Nílẹ̀ yìí. Lọ́dọ̀ tí wọ́n ń bí.
Jẹ́nìkan ó dúró kọ́ máa pé talẹ́ fún àáfà ọ̀lẹ́ntẹ̀lá àáfà kí wọ́n ní.
Falazim biqawli ma sha Allahu marrata.
Bàbá Dáúdù, ẹ ní àsìkò kan, ẹ lásìkò kan yóò há sí bí anafsa tẹ́ máa fi ṣèṣirò sí ara yín pé ńgbà mo ti débẹ̀ yìí kí n mo ṣe.
Allahu akbar.
Kí ni wọ́n máa retí lọ́dọ̀ mi tí ń ṣe? Ẹ wàá ṣe déédéé ntagbára yín bá kọ́, do your best and leave the rest. Èèyàn ò lè rí dùnú gbogbo ayé tán, àmọ́ kò sá dáadé kí gbogbo ayé ọmọ bínú sí yàn.
Allahu akbar.
Ó di mélòó?
Méjì. Wasa'atun yaqdi fiha hajatahu.
Wasa'atun yaqdi fiha hajata. Ẹni ó bá wà lókè tọ́jà ṣáájú báyìí bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀ yìí, ó gbọ́dọ̀ lásìkò kan tí ọmọ fi mójútó jíjẹ ìmú ọmọ ẹ̀. Bùkátà ara tiẹ̀ náà ó gbọ́dọ̀ gbọ́, ò lè bí ya bùkátà èèyàn tán. À lásìkò tá a fi ń ṣiṣẹ́ ni táwọn ọmọ òjògùn bá.
La ilaha illallah.
Wọ́n wá ní ẹlẹ́ẹ̀kẹta. Wasa'atun yufakiru fiha fi sun'i Allahi azza wa jalla.
Allahu akbar.
Téèyàn máa ronú pé èmi náà ta ni mí tíyà yín fi tọ́ sí mi. Ọlọ́run máa gbé ọlá wá látẹ̀yìn fa. Wọ́n wà ní àṣẹ bẹ́ẹ̀ mọ̀ pẹ́gbọ́n àwọn onílàákà yìí nù ẹ̀fà búrò o.
Ha.
Al-khayru yabqa.
Al-khayru yabqa zamanan ba'da fa'il.
Ẹnjìníà kalẹ̀ akínyín.
Wa sahibul khayri tahta al-ardi madfun.
Akínyín tọ́lọ́wọ́ jẹ́ múmú tọ́kànnù ìdílé yín. Ẹ̀gbọ́n mi ni èmi náà ni. Ọ̀gọ̀rọ̀ ẹni ó wáyà yín, bàbá wa ìmáàmù làgbà lókè lélẹ̀ wọ́n ti wí. Ọ̀gọ̀rọ̀ ẹni ó wáyà yín wọ́n torí yín wá. Tẹlifíṣàn gbé ó sì da kéèyàn ó léèyàn la. Ìwọ nìkan máa dá sí mọ́ làbúrò tó gbójú ìyó sì máa jẹ́ ọ́. Lórúkọ Ansarul Islam.
Akramakumullahu al-karim.
Àwọn efarabo àwọn efe aláramóore jẹ.
Ẹ dáwọ́ borí.
Transformer kan ni wọ́n gbé fún yunifásitì wa. A ní transformer nú ọgbà, ẹrú Ọlọ́run kan ló fún wa, àwọn ẹrú Ọlọ́run sì lọ́ọ́ tún tó wúlò ń bẹ̀. A sì fẹ́ sọ̀rọ̀, bàbá ní ah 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 ẹrú Ọlọ́run ni.
Òun náà fẹ́ lò ní.
Al-khayru yabqa zamanan ba'da fa'il.
Al-khayru yabqa
zamanan ba'da fa'il. Wa sahibul khayri tahta al-ardi madfun.
A fẹ́ sọ̀rọ̀ ńjọ́ náà kọ́ làwọn èèyàn fẹ́ kó náà kàlí jáde, bàbá ní ah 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 bùkátà rẹ̀ ló fi bí yá.
Ó bí ya bùkátà rẹ̀ ni.
Ó fi ọwọ́ á tú lọ. Àwa wà ní mítìnì tá à ń ṣe neck meeting àbí? Àwa bọ̀rọ̀ lérí jẹnẹ lérí transformer. Alhaji Sharafudini Alábẹ́léwé, second vice president lọ́wọ́ àdìde àmọ́ tí ń lọ sí ọkàn sẹ́wọ́ sí mi ń jọ́nà ni pé irú transformer wo la ní ìdí, mo ní kì í ṣe sẹ́ mi. Tàkùtùbù wa tàṣírábù lè ní.
Tiwa ní ká ṣe wá sí.
Ń bi àwọn tí mo wá lọ bí secretary njọ́ náà pé irú transformer wo la need. Wọ́n wá sọ lérí fóònù náà lẹ ti ń sọ ńjọ́ náà pé.
Allahu akbar.
Ìrọ̀jọ́ fún lọ nínú. Eré fóònù náà lẹ ti ní pẹ̀lú ògbó Ọlọ́run ẹ̀ fún yunifásitì ní transformer. Ìjọba yẹn ní Allahu Akbar.
Allahu Akbar.
Wọ́n ti gbé wá o àti installation.
Sìmá wa máa ní sìmá wa tún nǹkan máa ní sìmá ti yàtọ̀ o. Ti yàtọ̀ o.
Ọba wa nísìnyí yọ gan ni.
Al-khayru yabqa.
Bàbá ni ọgbà ká lo mọ́ sàyẹ́ o máa ń kára.
Masayọ́ máa ń kára wá ìyàtọ̀ tàwa. Kàdámọ̀ bisu'i masani bidhalili.
Ń bẹ bàbá èlò ni. Ngbà tún ṣe sáà látúrí wọ́n tún pé my Lord justice wà yìí náà. Wọ́n kúmọ̀ sàn pé ní kọ́ọ̀lù wọn náà sàn wọlé ni ṣe mọ̀ pé àwọn lókè láwọn ilé kéwu ní kóòtù ń bẹ̀ wọ́n ìráyè. Ngbà wọn ó gbé sí wọn ní mo ti sẹ́ndì sólà 11 ṣé mo gbà sà 10.
10.
Sólà 10 sínú ọgbẹ́ yẹn bá dénú ọgbà òun nísìn, àwa tó lẹ́sẹ̀ títì, àtò débi ó dé, àtò débi tí
Ibi ó dé.
Àti tó débi ó dé. Ẹ yòbó ń ṣe Ọlọ́run.
Sallallahu Al-khairu yabqa zamanan ba'da fa'il.
Al-khairu yabqa. Wasahibu
وصاحب الخير تحت الأرض مدفونا.
Alibarika ọlá Nabi.
وصاحب الخير تحت الأرض مدفونا.
Electrification nu ọgbà wa nísìn ní Madu ní Maziari, bàbá ò ní yàrá kan ń bẹ̀, bàbá ò mú ìka kan báyìí ń bẹ̀ ha pẹ̀lú ìkìláàsì. Wọ́n ní ah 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 ah, n ta wí pa mọ́sáàsì Jimoh Lansaru Islam, èèyàn gbọ́dọ̀ ná kọ́bọ̀ ń bẹ̀, èèyàn bá ná ntọ́ bá ń bẹ̀ yọ parẹ́ ni. Ntí wọ́n wí mọ́sáàsì Jimoh lọ́rin nu, wọ́n sì ṣe mítìnì pẹ̀lú bàbá kàwé ń bẹ́ẹ̀ nù ẹ̀fà, bẹ́ẹ̀ yẹn bá mú tọ̀rọ̀ nu mọ́sáàsì lọ́rin, ntọ́ bá lọ́wọ́ rẹ̀ ọ parẹ́, omi ò tún wá ní wọlé. Wọ́n wá ń gbé làbárì kan kí ń lọrin, bàbá ti gbowó kan, wọ́n ti ṣe kinní kan. Mo débẹ̀ ní ibi aago 12 ńjọ́ náà, wọ́n ní ọmọ Jímọ̀ ńlá láti kírun lónìí. Mo wá rẹ́ nìkan pé kọ́ mọ lọ tútúbà. Ńgbà wá dé Jímọ̀ tá a kírun tán, wọ́n gbàgà fún bàbá. Èmi mọ rọ́hùn fún wọn ńjọ́ náà. Bàbá ní abba subhanallah, wọ́n ní abba subhana Ìlọrin, a sì sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá a bá mú kọ́rọ́ tọ́rọ́ ń bi owó mọ́sálásí, ntọ́ bá ọmọ kọ́ bàjẹ́ kómi ọmọ wàá wọlé mọ́, ẹ̀ sì rí i pé ń dáa ní habba subhanallah, àgbowó àtẹ̀mí àtàwọn èèyàn mi. Àmẹ́rù Ọlọ́run náà ọmọ wa ni, ara wa ni, ẹ̀ sì rí i pé yóò ṣe dáadáa inú ọ̀sẹ̀ tó sì tẹ̀lé ní dáadáa wọ mọ́sálásí náà. Wọ́n rọ́ọ̀gì gbogbo mọ́sálásí òun, ìtàn ọlọ́rin nu.
Ọlọ́run o.
Wọ́n ní kọ ìgbà náà gbogbo nǹkan wọ̀nyí ní bẹnu ọgbà ni ntẹ́ wá ṣe yíyàwó èéfì pamọ́ ní bàbá wa àdúrà gbà wá fi sọ pé a fi ìjókòó yìí gbẹ Ọlọ́run. Tó bá ṣe pé tó bá tiẹ̀ ṣe pé kọ́ òun ló wí pé alijaza wùlì ihsan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل جزاء الإحسان إلا الإحسان.
Wọ́n wí wọ́n dàbí eré lẹ́ẹ̀kan tí bàbá àfa àdúrà gbà ń wí. Wọ́n ló kú mi, wọ́n béèrè pé kó padà lọlé rẹ̀, yóò pé kí ni lọ́ọ́ ṣe ń bẹ̀. Ọ̀rọ̀ nífa. Gbogbo ń tẹ́ ẹ ṣe rèé. Ládàá rẹ̀ yóò mú báwọn tó bí yín.
Amina.
Wọ́n pè mí sí mọ́sáàsì kan pé a wá sí i kò ju nǹkan bí oṣù 3 4 lọ nísìn. Àwa ń sọ ń bẹ̀, wọ́n ní ẹ dákun ẹ má wí jáde o, àmọ́ ń jìnnì akalẹ́ kàwú lọ́kọ̀. Ìwí o.
Wí ní sọ.
Kọ̀bá wa ti wúlò, ọ̀rọ̀ yìí ọba ti nítumọ̀ bẹ́ẹ̀ bá ń ṣe síta tẹ̀ ṣe ń lé. Agaka youth development ṣé ẹ̀yin wọ́n pè wá nínú Ramadan tó lọ yìí.
Àṣìwá.
Àwa àṣìwá. Àwa parí wá sí àwọn èèyàn wá ń dìde pé ẹ bá ṣàdúrà fún Engineer Kawu, ẹ bá ṣàdúrà, òun ló wá ṣẹ́ fún wa, òun ló ṣe gbá, òun ní tó àṣẹ kèé ṣàtùpà tí ò rí di ààrẹ.
Allahu akbar kabira.
Ọba tó wá ṣe bẹ́ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Insha Allah lazim bi qawli ma sha Allahu marratan.
Ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́.
Awakiba fardin tatba'uha bi'ashrin.
Èmi ọmọdé àtẹ̀ ń ṣe táwọn afáàní ẹ máa ṣe, ẹ sì máa ṣe, ẹ má dàdó àmọ́ ẹ fẹ́ léyìí kún látọ̀dọ̀ Alájí àgbà.
Awakiba fardin tatba'uha bi'ashrin.
Bẹ́ẹ̀ bá jí làárọ̀ ẹ fi ma sha Allahu la quwwata illa billah ẹ bá ń wí.
Ma sha Allahu la quwwata illa billah.
Ẹ fi kúnnú àdúrà yín. Bàbá ni wọ́n wí fún wa pé bọ́lọ̀ ń bá ń ṣe nǹkan fún yàn tínú rẹ̀ ń dùn sí kìí sayọ̀ ní tí yóò fi dè é mọ́lẹ̀ ní kó ní ma sha Allah. Wọ́n wá ní ẹ̀yìn orí ni tọ́lọ̀ ní wàláwọ́lá.
إذ دخلت جنتك قلت ما شاء الله لا قوة إلا بالله.
Wọ́n ní ẹ̀yin orí ni àwọn tọ́lọ̀ ń sọ̀rọ̀ wọn nù àwọn àṣàbínú Suratul Kahfi tí wọ́n ń fi oko tọ́lọ̀ ń ṣe fún wọn ṣe fáàrí.
Bó bá ṣe pé ńgbà tó wọnú oko rẹ ni onímọ̀ṣá Allahu la quwwata illa ó ṣe bẹ́ẹ̀ ni ń tàrà ní.
Ana aqallu minka malan wa walada.
Bẹ́ẹ̀ yẹn bá ṣe masha Allah lórí oore tí ń bá ń dùn mọ́ ẹ wá wo ohun tí ó máa ṣẹlẹ̀ sí.
Tadumu lakal khairatu.
Wọ́n ní tí ń bá ń ṣe masha Allah marratan ẹyọ kan.
Awakiba fardin tatbahu بعشrin.
Bàbá Dáúdù lẹ́yìn irun àṣùbà àyílà alásàrì mọ́gíríbì ìṣáì masha Allah 11. Ẹ máa fi kún n ti ń dùn yẹn nú ìmọ̀ látúbọ̀tán rẹ ni. Bọ́ ọ bá ra aṣọ tuntun kó tó gbé wọ̀ ṣe masha Allah la quwwata 11. Má fojú di bàtà sílífàsì pẹ̀lú ẹnìkan ní rìn lẹ́sẹ̀.
Allahu akbar kabira.
Kí wọ́n á ní kí ló èèyàn kọ èèyàn ra kẹ̀ pàjáàjì ọwọ́ akọ síbẹ̀ pé bá a ti ń ṣe nínú ń bí wọn.
Nínú ń bí wọn.
Ọwọ́ á ní kí lọ́ra báyà bàbá rẹ̀ ogun kẹ̀kẹ́.
Allahu akbar. Tadumu.
Tadumu lakal khairat.
Lakal khairatu bi ahsani uqbati.
Bẹ́ẹ̀ yẹn máa ṣe masha Allah 11 lẹ́yìn irun. Al khairatu oore tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni yóò kalẹ̀.
Allahu akbar. Bi ahsani uqbati.
Nǹkan mi ò kalẹ̀ àmọ́ kò ní láti bọ̀ tán. Yóò kalẹ̀ ẹlòmíì dàgbà àmọ́ yóò ráre ni.
Allahu akbar.
Ẹ̀mí rẹ̀ ó gùn yóò gùn lẹ́mìí àmọ́ kò ní fàlàáfíà lò.
Allahu akbar.
Bí àṣà ni òkè bàtì yóò tún wá láti bọ̀ tán rí.
Wàrọ́gìmù lẹ́ẹ̀dá kọ́hárà ma'al hirzi wa sitiri.
Wàrọ́gìmù lẹ́ẹ̀dá ọlọ́wọ́ fẹnu ọ̀tá gbólẹ̀. Ààrẹ nìkan lọ́ta àmọ́ sì rí èèyàn àmọ́ ànábì ò pa ní. Ànábì ní la hasada illa fisinatayni. Ẹ ní la hasada illa fisinatayni. Ẹ ní rí kí wọ́n máa kéta ẹ̀kan àfi àwọn méjì kan bẹ wọ́n máa kéta wọn ni kálukú wọn wẹnu ànábì. Ọwọ́ ní rajulun atawullahu mala. Ẹni Ọlọ́run bá fún lówó.
Akramakallahu al-karim.
Fasalatahu ala halakati. Ọwọ́ anáwó náà ó pin owó náà lẹ́mìí yóò fún eléyìí yóò fún tọ̀hún yóò fún tọ̀hún irú ẹni ni wọ́n kéte.
La ilaha illa.
Ó ní wa rajulun atahu Allahu al-hikma. Ẹni Ọlọ́run bá fún ní ìmọ̀ àgbọ́yé tó fún ní wisdom. Wa huwa yaqdi biha wa yu'allimuha.
Allahu akbar.
Ń wá ń fi ọgbọ́n tí ń bẹ lára rẹ̀ ń fi ń to ọ̀rọ̀ kò jẹ́ ó dàrú ọmọ ojú ọmọ ẹ̀sìn jẹ ó tún wá mọ ojú ikú rẹ̀ yàn ẹ mọ ojú ikú ẹ̀sìn yàn lójú ọ̀rọ̀rùn báyìí. Àwọn ègún tẹ̀ mọ́ fún fáwọn àfa yìí fáwọn àfa yìí fáwọn àfa yìí ẹ lọ́ọ́ fún tọ̀hún àdúrà tẹ̀ ń bẹ̀ wọ́n ní sustain yẹn bẹ́ẹ̀ bá ti lémi náà mọ kéwú kébọ̀ mọ ké ọ̀rọ̀ Ọlọ́run dé.
Wàrọ́gìmùlì ìdá.
Rọ́gìmùlì ìdá ìfẹ́nu ọ̀tágbólẹ̀.
Ọ̀hárọ̀ màálìhìrìzì.
Kọ̀haran bẹ́ẹ̀ yẹn bá ń ṣe masha Allah ìwọ náà mú kẹ́mi náà mú Ọlọ́run fẹnu ọ̀tá gbólẹ̀ fún yẹn lérí oore rẹ ni kò ní màmá o tipátipá ni o yóò ṣe bẹ yóò ro kàtá kò ní rọ́bẹ̀ àfi kó délé rẹ.
Kọ̀haran màálìhìrìzì.
Yóò bímọ kò ní rí kó àfi kó rà fún.
Màálìhìrìzì wa sítírì.
Ẹnu ọmọ àrùn ìwọ ló gbé lọ síbútù ìwọ náà ló sì fẹ́ sàsí. Ó sì gbọ́dọ̀ pé ò ní í ṣe bẹ́ẹ̀ yẹn bá ṣe masha Allah ẹ̀san tọ́lọ̀ mọ́ ṣe.
Màálìhìrìzì.
Máàlìhìrìzì ìsọ Ọlọ́run ọmọ wa tẹ̀lé yẹn.
Wasitiri.
Àṣírí rẹ̀ ọmọ bò kò sẹ́ni tí ò láì ṣe é rí. Irọ́ ni.
Bàbá tara wa ló kù.
Kò sẹ́ni tí ò ní ẹ má jẹ́ nìkan ó rí. Gbogbo ẹ má jẹ́ nìkan ó rí tó ọba ní masha Allah ọmọ daṣọ bò bẹ́ẹ̀ yẹn bá lóun ó tu òun ní ọmọ ṣubú.
Wàtàwfíkù fi kulli su'ubati wal fitan.
Kòńgẹ́ fi kulli su'ubati wal fitan gbogbo òṣòro yóò máa kọjá rẹ̀.
Wa tulu li'umri.
Khaliya ẹ̀mí ọ̀wá kùn lérí rẹ̀ ẹ jẹ́ àtẹ́wọ́ fún baba Dáúdù àti Alhaji wa ẹnjìnìà Kalẹ́kàwó àti gbogbo ẹbí wọn pátá tẹ̀ múmú tọ̀kan àtàwọn ọmọ tó jáde lára wọn àti inú ilé yìí tọ́lọ̀ ń ṣoore fún yín tẹ́ ẹ gbà àtàdúgbò tẹ́ ẹ gbà àtàwa náà tọ́lọ́wọ́n ọ̀dá wa náà wò tá a gbà pọ́lọ́hún ló ṣe é fún Ọlọ́run mọ́sà pín ẹnì kọ̀ọ̀kan wa lóore ìdùnnú.
min
Àmín.
Sáà ti tẹ́wọ́.
Àti tẹ́.
Bisimilahi rahman rahim.
Masha Allahu la quwwata illa billah. Ma sha Allahu la quwwata illa billah.
ما شاء الله لا قوة إلا بالله. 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 ما شاء الله لا قوة إلا بالله.
Àmín.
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 Gbogbo àwọn àfa wa tá a dákọ̀ bẹ̀ lórí bàbá délẹ̀, bàbá wa Làjẹ́ àgbà, bàbá wa Kàwá Gàkà, gbogbo wọn tẹ́jọ sisi Ọlọ́run lára mọ́sálásí, bàbá ọba àjẹta Mọ́lánà Sheikh Adam, bàbá Lágbàjì, gbogbo wọn látòkè délẹ̀ táwọn bàbá wa lókè àfa wàlíyé Ọlọ́run.
Allahu akbar kabira.
Wàlíyé Ọlọ́run. Gbogbo wọn pátá nínú ìlú yìí tí Ìlọrin fi ń jẹ́ kan, kul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Ẹ̀yin àgbàlagbà Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o.
Àmín.
Jáwa náà tẹ̀lé yín pẹ́ o.
Àmín.
La hawla.
Wala quwwata illa billahil aliyyil azim.
Ayọ̀rú ẹ̀ sí.
Alhamdulillah.
Khitamuhu miskun. Ah, ó dùn báyìí bàbá.
Bẹ́ẹ̀ni.
Abẹ̀rẹ̀ rẹ̀ njọ́ Àlàmí, njọ́ Wednesday. Bẹ́ẹ̀ tí bàbá ọba àlọ́ ni wá sí fádà yìí pẹ̀lú àdúrà ẹ máa ṣeun.
Masha Allah.
Ẹ máa ṣeun. Àwa ń sọ̀kalẹ̀ rẹ̀ síbi wáàsí padà àti àdúrà. Ah, Ansar Islam wàláyé ẹ̀rín dá.
Bẹ́ẹ̀ni ẹ máa rin.
Wàláyé wàdà.
Ẹ máa rin.
Wàláyé wàláyé ẹ wàdà. A parí ẹ̀ síbi àdúrà.
Allah.
A parí bàbá máa túká nísìnyí pé àdìde o. Ọlọ́run o. Ntí ó la Àbújá, ntí ó lè Èkó, bàbá Dáúdù tí wọ́n máa múlé lọ́wọ́. Má fàbúrú sẹ́ni kọ̀ọ̀kan wọ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run o.
Allah.
Eléyìí kọ́ la àkọ́kọ́ ṣe bùkátà ńláńlá nínú eléyìí. Eléyìí kàn jẹ́ ní tó tóbi lẹ́yìn àwọn àgbàlagbà ni. Njọ bàbá kúta ṣe fìdá òun gbogbo ayé náà lọ gbogbo ayé lọ́mọ. Ọba tí ọjọ́ lẹ́yìn ibú fún wa tí wọ́n lẹ́yìn ìtijọ́ náà ó dáa. Ọlọ́run ẹ̀yìn ipa awéláwà ní Dáúdù náà Ọlọ́run dákun jẹ́ ó dáa fún wa.
Àmín.
Àníyàn tẹ́ tàdúrà tá a ṣe ní mú wa nfa, àníyàn ní mú wa nfa. Gbogbo ẹni ọba nílẹ̀ akáyè bí nǹkan bá tóbi púpọ̀ ó gbọ́dọ̀ ká láyà. Wàláhì gbogbo àwa tá à ń fẹ́ràn Dáúdù lọ́kà láyà pé kíní yìí tóbi Ọlọ́run ṣàánú wa bó láṣẹ sọ̀kalẹ̀ dáadáa gbogbo tá à ń là kalẹ̀ à ń sì ń là wọ Ọlọ́run sì gbà bẹ́ẹ̀.
وإذه عزيزا وكل عزيز بعزة الله يعتزون. يا عزيز تعززنا بعزتك ومن اعتز بعزتك فهو عزيز لا ذل بعده.
آمين.
ومن اعتز بدون عزتك فهو ذليل.
آمين.
إن الله قوي عزيز.
آمين.
وينصرك الله نصرا عزيزا.
آمين.
بحق الحمد لله رب العالمين.
آمين.
منور أبصار العارفين.
آمين.
بنور المعرفة واليقين.
آمين.
وجاذب أزمة أسرار المحققين.
آمين.
بجذبات القرب والتمكين.
آمين.
فاته أقفال قلوب الموحدين.
آمين.
بفاتحة التوحيد والفتح المبين.
آمين.
الذي أحسن كل شيء خلقه.
آمين.
وبدأ خلق الإنسان من طين.
آمين.
ثم جعل نسله من سلالة من ماء مهين.
آمين.
الرحمن الرحيم. العزيز الحكيم.
آمين.
العلي العظيم.
آمين.
الأول القديم.
آمين.
خاطب موسى الكليم بخطاب التكريم.
آمين.
وشرف نبيه الكريم بالنص الشريف.
آمين.
ولقد آتيناك سبعا من المثاني.
آمين.
والقرآن العظيم.
آمين.
مالك يوم الدين.
آمين.
قاهر الجبابرة والمتمردين.
آمين.
ومبيد الطغاة الجاهدين.
آمين.
ذلكم الله ربكم فتبارك الله أحسن الخالقين.
آمين.
فيا من لا شريك له ولا معين.
آمين.
إياك نعبد وإياك نستعين.
آمين.
معترفين بالعجز عن القيام بحقك في كل وقت وحين.
آمين.
يا باعث الريح الحكيم.
آمين.
يا محيي العظام وهي رميم.
آمين.
اهدنا الصراط المستقيم.
آمين.
اهدنا الصراط المستقيم.
آمين.
صراط أهل الإخلاص والتسليم.
آمين.
صراط الذين أنعمت عليهم.
آمين.
صراط الذين تسلوا بالهدى وفرحوا بما لديهم.
آمين.
غير المغضوب عليهم هبنا اللهم منك مواجب الصديقين.
آمين.
وأشهدنا مشاهد الشهداء.
آمين.
ولا تجعلنا ضالين ولا مضلين.
آمين.
ولا تحشرنا في زمرة الظالمين.
آمين.
ولا الضالين.
آمين.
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 اللهم بحق هذه الفاتحة.
آمين.
افتح لنا فتحا قريبا.
آمين.
اللهم بحق هذه الشافية.
آمين.
اشفنا من كل آفة وآهة في الدنيا والآخرة.
آمين.
اللهم بحق هذه الكافية.
آمين.
اكفنا ما أهمنا من أمر الدنيا والآخرة.
آمين.
وأجر تعلقات وتعلقات عبادك المؤمنين.
آمين.
على أجل أواعدك واشفع لنا بنفسك عند نفسك في الدنيا والآخرة.
آمين.
إذ لا أرحم بنا وبهم منك.
آمين.
يا أرحم الراحمين.
آمين.
ويا رب العالمين.
آمين.
اللهم هذا الدعاء.
آمين.
ومنك الإجابة.
آمين.
وهذا الجهد منا وعليك التكلان.
آمين.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسر الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.
آمين.
Ẹ ṣe wá sàmì dáadáa báyìí.
آمين.
Mo tẹ̀ wá rò pé àwọn èèyàn máa ń sàmì ni. Àmọ́ kò sí nǹkan kan, mo rò pé àwọn èèyàn máa ń sàmì ni.
آمين. آمين.
Ẹnjìnìà kalẹ́kàwọ́ wọn dé yìí, ẹ̀yin lẹ mọ́ kọ́ wọn o.
Alhamdulilayi. Nígbà tá a ti bá Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar. Àmín.
Wọ́n sàmì, wọ́n sàmì.
Àmín. Àmín.
Àmín. Àmín. Jàre gbẹ́.
Àmín.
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 Ẹ ní àsìkò ìgbà tí ìjòkó ń lọ ní bàbá wa first national vice president fún Ansar Islami ni wọ́n wọlé, engineer Sọ́ọ̀lẹ̀